Bàbá, máma jẹ́ jìyà yìí gbé, wá múnú mi dùn ó, kíre kó wà mí rí o. Fisáyọ̀ mi o bàbá, máma jẹ́ jìyà yìí gbé o, wá múnú mi dùn ó, kíre kó jẹ́ tèmi o. Èmi náà yé ó bá fi sáyọ̀ mi o, fi sáyọ̀ mi o, ara yé. Fi sáyọ̀ mi o, fi sáyọ̀ mi o, fi sáyọ̀ mi o. Tó bá mi rè wá mi rí, kọ́ mi rè wé mi, kọ́ mi rè wá mi kàn. Rárá yéré gbé mi rè. Tó bá mi rè wá mi rí. Máma jẹ́ jìyà yìí gbé. Tó bá fi sáyọ̀ mi o, fi sáyọ̀ mi o. Bíṣẹ́ bá dé level kan, ó lè mú yàn ṣe o. Nílé ayé, ńlá kó má jẹ́ ń gbóúnjẹ alẹ́ mi fọlọ́gbò jẹ́ o. Má jẹ́ kí iṣẹ́ mú mi lómi o. Owó ló ń jẹ́ mo bá tán o. Iṣẹ́ ló ń jẹ́, who the hell are you?
Mọ́mí Junior.
Má jẹ́ kí iṣẹ́ sọ mí
Ṣé wà dáadáa?
Ìyá mi, mo wà.
Ẹ kàárọ̀, àwa nìyẹn dáadáa ní ẹ̀yin kọ́? Àdúpẹ́. Báwo ni business?
Ah, we thank God o, àṣàrẹ̀ àyàn Ọlọ́run lógo.
Mo need rice jìríkà kan, ẹ̀wà jìríkà kan, then gàrí kóńgò kan.
Ah, Ọlọ́run mo máa ṣe òun kéde máa wò látàárọ̀ tí mo ti ṣí ṣọ́ọ̀bù mi tí rẹ̀ lè sọ pé kí ni mò ń tà. Ó dá mi lójú pé tó jẹ́ pé ìrẹ̀ kọ́kọ́ wà, ìmú máa tà rẹpẹtẹ.
Èmi kẹ̀.
Ẹ fún mi 1 minute.
Ajé wà lọ́wọ́ mi dáadáa.
Yes, ma.
Ṣebí gàrí Ìjẹ̀bú yẹn wà?
Ah, ó kan bíi.
Ẹ̀hẹ́n, òun ní kẹ́ fún mi. Nylon wà níbí.
Kí máa.
Ẹ ṣe. Ṣé ti fẹ́ wá yẹn sínú ẹ̀?
Ó ti wà ń bẹ̀.
Ẹ double nylon yẹn àbí?
Bẹ́ẹ̀ni.
Ok. Ẹ ṣé gan.
Yes, ma.
So.
Ah, ẹni bí ni yín o. Ah, ṣé mo ṣe yìí ti tẹ́lẹ̀ ni? Mo ní mi tí ì ṣẹ́wọ́ látara ẹni ọkọ wa bá mi láàárọ̀ kùtùkùtù. Ah, ah, kí ló dé? Ọ̀rọ̀ yìí àbí mi. Èdè bíi eléyìí fẹ́ ra gàrí, efe ra ẹ̀wà, efe ra kóńgò. Ah, ẹ̀sùn bí mi gbé ṣọ́kan, mo tún sọ fún yín pọ́ kan. Ẹ̀sùn wá débi wá fún mi 200. Mi ìdẹ̀rù pọ́n fi rán mi sí yín tí mi ò jíṣẹ́ o. Bẹ́ẹ̀ni.
Mọ́mí Junior, ẹ bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé mo jẹ́ yín nìkan ti tẹ́lẹ̀ ni?
Yé, mo kú. Ṣé jẹ́ mí nǹkan ti tẹ́lẹ̀? Á jẹ́ pòkù yín ló wá gba ₦6,300 credit lọ́wọ́ mi. Ah, ìkàlẹ́jọ.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé Mo mọ̀ pé mo jẹ yín lówó, àmọ́ eléyìí tí mo rà yìí sí, ẹ máa yọ 200 yẹn, ẹ wá ṣe balance ti tẹ́lẹ̀ 63 yẹn, ẹ wá fi kún balance eléyìí.
Yes, ma.
Tó bá di month end, precisely on the 30, ẹ mọ̀ pé oṣù yóò pé 31.
Bẹ́ẹ̀ni.
Màá wá san gbogbo balance.
Kí wọ́n á ṣì papọ̀. Ìkàlẹ̀ máa yà.
Ah, Mọ́mí Junior.
Ẹ kékeré fún mi jàre.
Mọ́mí Junior, nǹkan tí mò ń sọ ò lè.
Ṣé rí ₦200 yìí, mo minus ẹ̀ kó nínú 6,300. Ìjọkíjọ tó lòun bá ran yín sí mi, tẹ́bí bá pa owó mi, á wálé kẹ́ wá fún mi lówó mi.
Àmọ́ mi Junior, ẹ má ṣe yẹn o. Ẹ wà, kò sí nǹkan táwọn ọmọ yín máa jẹ. Ẹ bóyá kẹ́ fi fún mi ní Indomie méjì, ìyẹn hungry man size.
Ah, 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 kí ló dé? Kí ló dé? Ah, ìkànnì.
Ẹ wọ́n hungry man size yẹn, jọ ẹ fún mi lẹ́yọ kan káwọn ọmọ yín ẹ jọ
Nílé ayé, dákun má jẹ́ ń gbóúnjẹ alẹ́ mi fọlọ́gbò
Láàárọ̀ kùtùkùtù. Ah, ó dá mi lójú pé ìwẹ̀ kúrò lé. Ah, ìwọ lọ, wọ́n máa jẹ́ fẹlẹ́ ìṣẹ́wọ́ láàárọ̀ kùtùkùtù Monday o lọ́sẹ̀ tuntun.
Who the hell are you? Má jẹ́ kí iṣẹ́ sọ mí dìdàkudà o. Ìrójú ṣe ayé mi.
Báwo dẹ̀ ni ìyàwó mi? Oúnjẹ dà?
Ṣé mo máa ṣe dé o? Òun ò dáa o. Kò sórúkọ tí ìyá Junior pè mí. Bó ṣe ń pè mí lóní gbèsè ló ń pè mí lólórí. Kò sí ọ̀rọ̀ tí ò sọ sí mi. Lọ́rọ̀ kan, ₦200 tí mo mú lọ, ó gbálẹ̀. Ó ní nínú owó tá a jẹ òun ni o.
Irú kí ni ká ti pè gbogbo ilé wa, ìwọ lọ́hùn? Kí láti fẹ́ pè gbogbo ilé wa? So bó ṣe lọ ló ṣe bọ̀.
Wò ó, ká ní bí mo ṣe lọ ni mo ṣe bọ̀, ṣé kò bá dà? Àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé téèyàn bá wọnú lèèyàn máa máa rò, òun ni ìyá Junior sọ sí mi léni. Kò sí nǹkan tí mi ò fi bẹ̀ pé kò tiẹ̀ jọ àwọn ọmọ yóò ti jẹun. Kò dá mi lóhùn o, ó sùn mí o.
Ó tún gba 200 ọwọ́ ẹ lẹ̀.
Ó ti gbálẹ̀ o.
Ìyà ò tó yà àfàdá pakún.
Ikún sálọ, àdá náà tún sọnù. Tí mo tiẹ̀ ń fọkàn sí pé tó bá dé màá lè, torí ebi ń pa mí gan. Ebi ń pọ̀ ọmọ yìí náà.
Ah,
Jẹ́ kí mi náà wá ṣe bí ọmọkùnrin kí n jáde.
Níbo ló wá fẹ́ lọ?
Màá dọ́dọ̀ Yakoyo ni, màá dẹ̀ tún dọ́dọ̀ Mr. Túnjí. Mọ̀ pé Ọlọ́run á jẹ́ kí n bá àánú pàdé nínú méjèèjì.
Orí àwọn ọmọ ẹ̀ á sìn ẹ lọ.
Àmín.
'Cause
Bẹ́ẹ̀ni tó bá dé bá ṣóun ló mọ̀ àkọ́gbọ́n ọ̀dọ́ sọ̀rọ̀ tí wà nù ó kò sí lónìí ọ̀pọ̀lọ́lá ṣàgbàgbọ́ pé ọ̀nà àṣì.
₦100. Owó lẹ́fẹ̀ẹ́ bẹ̀ mọ́ mi. Ẹ̀wẹ̀ ìlú sọ́mà. Mo lé ẹ̀rọ. Ẹ má bínú. Owó lábẹ́ ẹ̀ka sàn.
Báwo ni?
Ẹ sà.
Ah, mọ́mì ńkọ́?
Ẹ ọ wà ní ṣọ́ọ̀bù.
Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi fẹ́ kí mọ́mì rí mi torí mo jẹ wọ́n lówó tẹ́lẹ̀. Ebi ń pè mí àti ìyàwó mi ni, kò sí nǹkan tá a fẹ́ jẹ. Jọ ṣọkọ̀ lè ta búrẹ́dì 200 fún mi, ẹ̀wà ₦100 kó jẹ́ 300. Màá pa gbogbo ẹ̀ papọ̀, màá sán mọ́ tilẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run.
Mọ́mí máa máa sọ̀rọ̀ ni o. Ẹ̀yin náà sanwó tẹ jẹ mọ́mí náà.
Má jẹ́ kí mọ́mì mọ̀ pé mi ni mo fẹ́ rà wá, kàn sọ fún wọn pé nìkan ni màá dúró ń bì, jọ torí Ọlọ́run.
Kí n bá yín so, báwo ni ṣe bá yín wá tàbá yìí?
Kò ṣáà kọ bá mi ta anyhow.
Bí àkẹlẹ́ lẹ́kẹ̀lẹ́ máa bọ́ wá kí n bá yín.
Kò sáyé àti lọ létà sínú nylon, ẹ̀wà 100, búrẹ́dì 200. Tí má délé ma ẹ̀ ó ṣe jọ, ó ṣe gan. Màá dúró ń bì.
Bẹ́ẹ̀ni tó bá dé bá ṣóun ló mọ̀ àkọ́gbọ́n ọ̀dọ́ sọ̀rọ̀ tí wà nù ó kò sí lónìí ọ̀pọ̀lọ́lá ṣàgbàgbọ́ pé ọ̀nà àṣì. Ìwọ ṣá máa gbàdúrà o. Keep on praying o, keep on believing o. Manzure mazun tuntun.
Sanwó clearing. Wọ́n ti bá mi clear, wọ́n dẹ̀ ti gbé jáde. Wọ́n ti gbé jáde, wọ́n ti clear. Mo kàn need láti ṣe ohun àwọn touches kéékèèké kan lára ẹ̀. So mo promise ẹ, by next week o máa rí mọ́tò ẹ̀.
Ẹ ra sà.
Ṣùgbọ́n Ah, jọ jẹ́ kí n pẹ́ padà.
Brother.
Ah, Mr. Owolabi.
Ẹ ra sà.
Ẹ kújọ́ mẹ́ta.
Yes sir.
Mr. Owolabi.
Yes sir.
Kí ló ṣẹlẹ̀? Last week mo gba wájú ṣọ́ọ̀bù yín kọjá, mo fẹ́ gauge táyà, mi ò rí yín bẹ́ẹ̀. Mo need láti lọ gauge ẹ̀ lọ́dọ̀ bọ̀bọ̀ tó wà ní Second Street. Àti wípé mo tún ti gbabẹ̀ kọjá náà bí ẹ̀mí ìlú kan. Kí ló ṣẹlẹ̀, ẹ̀ sí ṣọ́ọ̀bù?
Ẹ wò, kọ́lọ̀ ń kó ṣàánú ni. Ẹ machine tí mo fi ń ṣiṣẹ́ ló ní fault. So owó ẹ̀ tí màá fi tún ṣe náà ni mò ń wá káàkiri. In fact, ọ̀dọ̀ ẹnìkan tó máa yá mi lówó náà ni mo ti ń bọ̀ kí n tó ṣàkíyèsí pé mọ́tò yìí ni mò ń wò lọ́kàn.
Ah, ok, but Mr. Owolabi, sẹ́yìn ẹ̀ lájẹṣẹ́kù ni. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Pé nǹkan tí mo mean ni wípé at least iṣẹ́ téèyàn bá ń ṣe, kéèyàn má fọwọ́ mẹ́rẹ̀ẹ̀wá jẹun, at least kéèyàn máa save bó jẹ́ 200, 100, ìtorí irú ọjọ́ pé tírú ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ náà ni, àbí?
Ẹ wò, kọ́ ló ń ṣàánú ni. Ẹ mọ̀ pé tí omi bá ti pọ̀ jọ kà lọ ni bá a ṣe ń pa náà lánàá, àwọn bùkátà ibi tó ń gbà lọ́pọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni kò ṣe pé bóyá pé mi ò níbi tẹ́mi náà ń tọ́jú owó sí.
But ẹ dúró, àbówó tẹ fẹ́ fi tún ṣe ṣó pọ̀ ni?
Ah, ó pọ̀ díẹ̀ o, ó pọ̀ díẹ̀.
Bí èló wà nìyẹn?
Ah, ẹ máa ₦14,000 ni.
₦14,000?
Bẹ́ẹ̀ ni sir.
Ah, 14,000, 14,000. Well, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Sir.
Mi ò ní cash tó pọ̀ lọ́wọ́ ń bí báyìí. Ẹ fún mi l'account details yín, ẹ jẹ́ kí n wo nǹkan tí mo lè ṣe.
Mi máa lákàntì rárá sir.
Ah.
Bẹ́ẹ̀ ni, mo ní tẹ́lẹ̀, ṣùgbọ́n láti bí ọdún 3 ń sìn, wọ́n ti block ẹ̀ ìgbà tí àrá ìfowósí ta ti gbówó bẹ̀ tán.
Mr. Owolabi.
Yes sir.
Mo ṣáà wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín. Eh? We rise by lifting others. Tẹ́ bá tiẹ̀ pè mí lọ́jọ́ kan pé òkè nǹkan tẹ́ ń face lélẹ̀, iṣẹ́ feel pé bóyá mi ò lè wà of help fún yín ni.
Wọ́n rò pé kí n má fi tèmi disturb ẹni ẹlẹ́ni ni. Ẹ mọ̀, kálukú náà ló ní tiẹ̀ lára.
Anyway, ó bá ní kò bàjẹ́. Ẹ wọnú mọ́tò, ẹ jẹ́ ká dé di ATM kí n wo nǹkan tí mo lè ṣe fún yín.
Ìdí ATM?
Yes.
Ẹ ṣé gan.
Ah no, àkúlé tó yẹn. What are we for ourselves for? Ẹ wọlé. Hey.
Ọlọ́run, mo dúpẹ́.
Báwo?
Ọlọ́run, mo dúpẹ́ o. Ipò tí mo wà yìí, ẹ̀yin lẹ gbé mi débẹ̀ o. Ọlọ́run, mo dúpẹ́ o. Tí n bá dúpẹ́, mo yá aláìmoore ni.
Ọlọ́run.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́.
Síbẹ̀ parí ẹ̀.
Ìyàwó mi, òní ìdá gan. Tó bá mọ bó ní ṣe rẹwà tó ní tí mo ṣe wọlé yìí, wà á ti bọ́ síta, wà á ti máa lọ ná nǹkan oríṣiríṣi ilẹ̀ láì tí rówó.
Tó tó yẹn ni. Já mi sí ọkọ.
Máà nìkan ṣe mí láàánú lónìí, ó fún mi ní 20,000, owó mi ṣoṣo, ó dẹ̀ fún mi ní 20 bíi.
₦20,000. Ó pọ̀ o. Ah, ó tiẹ̀ dá. Mo jẹ́ ká ra fi ra oúnjẹ sílé.
Ìyàwó mi a máa ro oúnjẹ sílé, ṣùgbọ́n sórí owó ìlóòótọ́ bójú wa ṣe rí i, ó yẹ ká ná ni. Ṣùgbọ́n owó eléyìí ò ń ṣòwò tá a máa lè ná. Mo fẹ́ ṣe ẹ́ńjìnì tí mo fi ń fẹ́ táyà. Ìwọ náà ṣàmọ̀ pé ẹ́ńjìnì yẹn ní problem. ₦15,000 dẹ̀ ni mo máa fi ṣe, bọ̀ máa kó ₦5,000 orí ẹ̀ tó kulẹ̀ kó fi yẹn wó oúnjẹ rà sílé. Ṣùgbọ́n ìyàwó mi.
Engine wọn lọ waste 15,000. Kí ni assurance gan pé tó bá tún engine yẹn ṣe gan, ó lè pa 15,000 láàrin ọjọ́ 3? Ah, èmi ò ní kó má fi ṣe o, àmọ́ tí yóò bá pa 15,000 láàrin ọjọ́ 3, ó máa di wàhálà o.
Máa ní sùúrù. Ah ah. Ẹ tọ́dẹ bá ròṣẹ́ ròyà gan, tó bá délé tó pẹran, kò ní fún yàn kankan jẹ. Ṣe bí mi mo mọ bówó ìṣe dé? Gba ₦5,000 dání, jẹ́ ká fi lè ṣe ẹ́ńjìnì. Ah, má fẹnu sọ̀rọ̀ tí tó bá lọ di pé mo lọ ṣe ẹ́ńjìnì sí tí ò bá lọ pawó, ó mọ́rú ẹnu tó gbé wáyé o. Yẹn yọ 500 kí n fi yẹn náà dìbò.
Ìwọ náà mọ̀ pé tẹ́bi bá ti kúrò ní iṣẹ́, iṣẹ́ ti bù ṣe.
Iṣẹ́ bù ṣe jàre, ìyàwó mi.
Ah, ìyá Junior àgbà.
Nǹkan tó máa ṣe fún mi sí lè bá mi gbómi sí bathroom. Tí mo bá ti wá wẹ̀, kó wá bá mi massage gbogbo ara mi, àbí? Ọkùnrin tó bá ṣàmúwò délé ní ìyàwó ẹ̀ máa yìn.
Kò sí wàhálà. Bẹ́ẹ̀ni, kò sí wàhálà, gbogbo ẹ̀ pátá ni màá tẹ̀. Àmọ́ ìwọ fi eléyìí kó fi rẹ̀ ọ̀gbẹ́ náà. Sórí kúlì yìí, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, ó gbẹ burúkú burúkú hàn.
Ah! Ṣé o gbà láwìn ṣá?
Gàrí yẹn nìkan mo gbọ́dọ̀ rẹ̀ mí ni mo ti gba kúlíkúlí. Bọ̀ mo sanwó kúlí o.
Ah, ṣé kúlíkúlí ìgbẹ́jà?
Ọlọ́run yóò rí ni. Jẹ́ kí n lọ mú bákò lọ́yà Junior yẹn ń lọ pọ́ńbẹ́ ń bọ̀. Ó gbẹ.
Bí kò ṣọlá Jésù, kí ni mo jẹ́?
Ó jù jù jù. Mama Junior. Ó ga. Ìyá Junior nìkan ṣe wà dáadáa.
Ó wà ọmọ mi Fisáyọ̀, ilé tẹ́ ń sá mi láàárọ̀ yìí. Ó dá mi lójú pé nǹkan tó dá ń bọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ gbà. Ẹ gbà. ₦5,000 nìyẹn. So ṣe rí bákò bag yẹn, ó gbọ́dọ̀ kún o. Rice, gàrí, ẹ̀wà, spaghetti, òróró, but ẹ jẹ́ kí òróró pọ̀ ju epo lọ. Kẹ wá fi àlùbọ́sà díẹ̀ díẹ̀ ṣàṣàṣà gúngún. Àmọ́ nǹkan tẹ máa ṣe ni pé tí bákò yẹn bá tóbi tó ti kún, ẹ máa kàn bá mi já nylon tìrín, ẹ kàn fi sí okùn so that má lè gbé. Ó yá, ó yá, ó yá.
Ó máa ń pẹ́ da fún yàn o. ₦5,000.
Ẹ má gbé yẹn wá o. Ah, ah, kí ló ṣẹlẹ̀? Ẹni tó bá fojú àná wo Kúdẹ̀tì, ẹ bọra bọ̀ láṣọ.
Ó máa bọ́ láṣọ ní kíákíá ni.
Iṣẹ́ ti yàtọ̀.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ẹ ó yẹ, ẹ dá o, ẹ dá o.
Ó dáa, mo ti gbọ́, mo ń bọ̀ o.
Rárá o, I like noodles yẹn, àwọn ńláńlá hungry man size yẹn, oní green. Òun ni kẹ́ fún Bẹ́ẹ̀ ni, òun ni kẹ́
Àwọn yẹn lẹ máa ń jẹ. Ẹ like àwọn eléyìí.
Bàbá yẹn kí noodles pọ̀ jọ, jẹ́ kí spaghetti pọ̀, ìyẹn máa ń kúnnú dáadáa.
Ó máa ń kúnnú lò. Mọ́mí Fisáyọ̀, owó tó rọ̀ bí ìsọkúsọ màá yẹn. Tẹ́ bá rántí ní last time tẹ́ wá, mo rán yín létí pé mo minus 200 kúrò nínú 6,300.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ó wá kù 6,100. Mo tún wá sọ fún yín pé ìjọ́ tẹ́bí bá pajé á wálé, ajé ògúngún ní sọ̀sàdá kátà ẹ o. Ebi ti pajé, ajé ti wálé.
Ajé wálé. Torí ẹ̀ náà mo ṣe wò pé ẹni tó dúró fún mi nígbà ìṣòro ńbẹ ní kí n ti wá ṣe gbogbo shopping yẹn. Ẹ jẹ́ kó kún, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Mọ́mí Fisáyọ̀, mi ò jẹ́ yín ní pin bó ṣe lè wù kó mu. Ṣe rí 1,001 mi náà níjọ́ tẹ́bí tún bá pa, bó ṣe máa wálé kẹ́rẹ́ nì.
Mọ́mí Junior, ṣó ń bá mi dìyín ni?
Ṣé ń bá mi ṣe mọ́mí Fisáyọ̀ ni? Ṣára mọ́mí Fisáyọ̀ yá ni? Ẹ bá mi kígbe gbogbo ará àdúgbò.
Ẹ wo, ẹ wo, ẹ wo bí ẹ má fọlá gbogbo tẹ́tí mi o. Ah, odidi 5,000 mo gbé báńkò báàgì wa, wèrè lẹ́pẹ̀ mi ni. Ẹ wo bíbà ẹ̀. Lóòótọ́ ni mo gbà pé mo jẹ yín lówó, mo dẹ̀ máa sanwó yín, but 5,000 yẹn kọ́kọ́ ta ọjà fún mi kí n máa lọ lé ná, má padà mówó yín tó kù wá nà.
Mọ́mí Fisáyọ̀, mọ́mí Fisáyọ̀, mọ́mí Fisáyọ̀, píìnì ló kéré jù ẹ lè rí níbí báyìí. Tó bá ti yá kẹ́ máa lọ.
Mo dáràn o, mo tún.
Ti tọ́ wéré o. Ẹ wo bí Mummy Junior, ẹ má ṣe báyìí, kò sí nǹkan táwọn ọmọ yìí máa jẹ. Mummy Junior, ẹ má ṣe báyìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má ṣe báyìí. 5,000 pọ̀, ẹni bá ní kó pọ̀ ó ti kú, Ọlọ́run ó pọ̀ gan-an. Ẹ wo Mummy Junior, ẹ má ṣe báyìí, kò sí nǹkan táwọn ọmọ yìí máa jẹ. Ẹ má ṣe báyìí, five thousand ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́. Abiyamọ lèmi náà, mi ì dẹ́ fẹ́ kébi pa àwọn ọmọ ilé. Eléyìí mo tún fi kún 1,001. Ẹ gbà. Kẹ́ tètè máa wá lọ torí àwọn customer.
Mummy Junior, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ókè, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kàn fún mi rice dìríkà kan, ẹ̀wà dìríkà kan, àtàtà gúngún. Ìyókù kẹyọ nínú owó tí mo jẹ, má jẹ́ kí n lọ lé báyìí. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ yóò tí jẹ nǹkan kan.
Ó ti yé mi.
Ẹ Mummy Junior, ẹ̀dẹ̀ jọ ṣe bá bí ọmọ lẹ́yìn náà.
Àná ni wọ́n mú sales girl wá fún mi, àmọ́ ọmọ yẹn dọ̀tí, torí ẹ̀ ni mi ò ṣe gbà. Ẹ̀yin lè jókòó kẹ́ bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣe bá bí ọmọ lẹ́yìn náà, kò sí nǹkan táwọn ọmọ yín máa jẹ. Kí ni mo fẹ́ lọ sọ fún wọn lé báyìí?
Ẹ káàsán mà. Ẹ mú wa ń ṣọ́bẹ̀ bá ń kọjá wá. Mi bó ṣe rọ́mọṣẹ́ ni bọ̀, mi mọ̀ bóyá máa bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́nu.
Fisájà mi ò bàbá, máma jẹ́
Ẹ ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà.
wá múnú mi dùn ó, kíre kó wà mí rí o.
Ní dákun yẹn bá mi mú.
Mo mọ tí mo kó sí ṣọ́ọ̀bù, ọjà mi ò gbọ́dọ̀
Ẹ̀yin ò ní dá pẹ̀lú nǹkan tó ń bọ̀.
Fisájà mi ò bàbá, máma jẹ́ jìyà igbó, wà múnú mi dùn ó, kíre kó jẹ́ tèmi o.
dín o. Ọlọ́run aṣọ yín délé.
Ebi tó pagún kì í ṣàpàdálẹ̀.
Ń jẹ́ ní kárọ́jú tí àbá ń jẹ́ ní ká máa mọ̀ kàn, ó ti dájú pé ohun tó bá lè kókó. Àsìkò kan ṣì ń bọ̀ ṣẹ́ o tó sì máa dẹ̀rọ̀. Fẹ́ni tó jìyà pa lórí fọ́dún 6 rí, tó bá jẹ́ gbádùn pẹ́rẹ́ o fọ́sẹ̀ 2, kò ní rí mẹ́mbà rárá o póhùn sọ ọ̀fàrí o. Ẹ ò mi kò lè rí mẹ́mbà rárá o póhùn sọ ọ̀fàrí o. Kò ní rí mẹ́mbà rárá o póhùn sọ ọ̀fàrí. Ìgbà kan ló lé ayé gbó. Bàrẹ́ ní sànmọ́ ní ìtúkàn tó bá lórí pípé. Ṣe mọ́tòmọ́tò. Ah, ọ̀gá. Ẹ ra sà.
Ah, Mr. Owólabí, ṣàlàáfíà lẹ wà?
Ẹ ra bàbá. Mo mà wà lálàáfíà o. Ẹ fẹ́ géèjì àwọn táyà yẹn àbí?
Ìyá ẹyọ kan náà ní ibi the owner seat ẹ̀tẹ̀yìn yẹn, òun nìkan ló lọlẹ̀.
Ẹ jókòó, ẹ jókòó. Ẹ jẹ́ ní ìkárọ̀jù o. Ọ̀rọ̀ àṣà.
Ẹhẹ́n.
Ẹ rà bọ̀.
Báwo ni iṣẹ́?
A dúpẹ́ o. Mọ́tòmọ́tò tí jápa ṣe tó pọ̀gbọ́n ayé pọ̀. Tó ní tòun bá lè pè pọ̀gbọ́n máa tán láyé o. Kò sẹ́ni tó máa gbọ́n o láyé tòun nìkan. Ó ní kò sẹ́ni tó máa gbọ́n o láyé tòun. Kò sẹ́ni tó máa gbọ́n láyé tòun nìkan. Ọ̀gá, mo ti ṣe tán. Ọ̀gá mi, ọ̀gá sà, ọ̀gá sà, ọ̀gá.
Oh, Mr. Owólabí, ẹ ṣe tán.
Ẹ mo ti ń pè yín látẹ̀kan, mo ṣàkíyèsí pé ó dàgbà ìrònú lọ.
Ẹ wò, ẹ má bínú jàre.
Ẹ jọ̀ọ́, ṣé kò ṣáà sí?
Ẹ wo, ẹ gbà owó iṣẹ́.
Àà, ẹ má ṣe ìyọnu. Ẹ̀yin náà lẹ ràn mí lọ́wọ́ tí mo fi tún ẹ́ńjìnì yìí ṣe. Ẹ má tún máa fún mi lówó mọ́. Ẹ lè má fún mi lówó fọ́dún kan gan. Èyí tẹ́ ẹ ṣe fún mi yóò tó, ẹ jọ̀ọ́.
Ẹ wo Mr. Owólabí, mo ò lè ṣoore kí n tún lóṣòtì. Èyí tí mo ṣe yẹn mo ti ṣe, ó ti lọ. Ìyẹn ò túmọ̀ sí pé kí n wá gbéṣẹ́ wá sọ́dọ̀ yín kí n má sanwó. Ẹ wo, ẹ gbàjàre, ṣe bẹ́mi ni mo fún yín.
Ẹ wò, ẹ ṣe gan. Ẹ̀yin jẹ́ èèyàn Ọlọ́run ni. Ọ̀pọ̀ ló máa ń ṣoore tó máa ń lòṣòtì.
Ah,
Ṣùgbọ́n mo ṣàkíyèsí bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ṣé tẹ́ ẹ bá wò pé bóyá èmi náà ń ṣèyàn, bóyá ẹ lè ṣí ẹ pẹ̀lú mi. Ẹ mọ̀, ìrònú ò dáa o.
ṣẹ́rí Mr. Owó,
Ọlọ́run má jẹ́ kára burú, ìrònú ò dáa rárá.
ṣẹ́rí Mr. Owólabí, ẹja náà. Tí n bá sọ fún yín pé kò sí nǹkan kan tó ń ṣe mí, irọ́ ni mo pa.
Ara fún mi náà.
Wọ́n dẹ̀ ní téèyàn bá dákẹ́, tara ẹ̀ máa bá dákẹ́.
Táyà bá dákẹ́ bàbá mi.
But
Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ sọ. Èmi náà wọn làákàyè díẹ̀díẹ̀. Ẹ mọ̀ pé ìyà máa ń jẹ́ kéèyàn gbọ́n. Ẹ jẹ́ àjọsọ ẹ̀gbọ́n mi.
But tá bá tiẹ̀ máa sọ̀rọ̀, kò ń ṣe nǹkan tá a lè sọ mí báyìí.
Bí ibo la ti wá lè sọ?
Ọkàn mo trust yín bí ó máa ń ya ni ṣá. Ẹ fi ṣẹ́ bàbá. Kẹ́kọ̀ọ́ pọ́ǹpù ẹ̀ kí n gbéra bẹ́ẹ̀. Kẹ́ pọ́ǹpù ẹ̀ kí n máa lọ bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù.
Yeah na.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Wọ́n mà lọ jẹ́ pé kíní ìdúbẹ̀ ṣe bó ṣe ń ṣe. Ẹ̀gbọ́n.
Bàbá.
Ẹ́ńjìn yẹn ò start. Mo dẹ̀ ti parí táyà yẹn already, mo ti ṣe túbù yẹn. Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀. Ẹ
Ike ọ̀dà méjì lè máa gbà, ike ọ̀dà méjì. Bá tí tẹ òun ló wá padà gbẹ̀mí wà láìtàlá, ó ṣùọ̀ fún mi pa.
Máṣíìnì eléyìí ló máa gbẹ̀mí tí yín náà.
Mo kí n kú iṣẹ́ ẹ náà ṣe ẹ yes.
Ẹ kó sì lọ jàre, ẹ̀yin gbọ́dọ̀ pé ẹlẹ́sẹ̀ òsì méjì ní bad luck ní jàre. Kò sí ràwọ̀ lára yín rárá. Kọ́sítọ́mà àkọ́kọ́. Wọ́n ní mo fẹ́ ro tèmi fún báyọ̀ lọ. Ta gan-an ni mo fẹ́ sọ sórí ayé mi fún? Ẹ́ńjìnì tún ti bàjẹ́. Ah! Láàárọ̀ kùtùkùtù.
Iṣẹ́ ló ń jẹ́, who the hell are you? Má jẹ́ kí iṣẹ́ sọ mí dìdàkudà o. Ìròjú ṣe ayé mi.
Ọkọ mi, kí lẹ wá ṣe ń léwò yìí?
Ah, wo òjò pégún òde ò dáa rárá.
Ah, ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Máṣíìnì tí mo fi ń ṣiṣẹ́ ó tún ti daṣẹ́lẹ̀.
Ṣó ń di machine yín ni? Ah, ọjọ́ wo lẹ ṣì náwó iyebíye tẹ fi ṣe machine ọ̀hún náà?
Ó ṣe èmi náà lẹ́nu nìyẹn o. In fact, kọ́sítọ́mà àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ rí òun ni mo ní kí n dáná. Tí máa ní kí n fa ẹ́ńjìn báyìí, ọ́ìlì bẹ̀rẹ̀ sí ní jò ní. Ṣé ó dá pé mò ń lálàá?
Ó kí lè bá nítorí Ọlọ́run. Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ wa ń fa mójútó? Bí ká gbàdúrà 40 days, àtàwẹ̀ 40 nights báyìí.
Tó bá ṣe é ṣe ká gbàwẹ̀ 70 days láì má jẹ nǹkan kan, tó bá pé yẹn ló máa jẹ́ káyé wá dá, ó dà ń pé ó necessary.
Àmọ́ à ń gbàdúrà náà, à ń gbàdúrà. Bọ̀kọ́ tèmi mọ̀ ni pé kò ì tó ni. À ní relent, Ọlọ́run dẹ̀ máa dá wa lóhùn. Kí lẹ máa jẹ́ kí n wọlé bá yín sè?
Kí ni mo máa jẹ báwo? Ṣé ibi téèyàn ò ṣe sí ó máa ń jẹ ń bẹ̀ ni? Kí ni mo fi sílẹ̀ sílé tí mo fẹ́ jẹ? Èmi mọ̀ pa ti padà sí aláwẹ̀ gbígbà wa ní àti gàrí mímu.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, gàrí ṣì wà dé, mo jẹ bread kan kù lọ́sàn-án, ṣé kí n lọ bá yín gbé wá?
Tí ṣúgà bá wà, bá ń bu ṣúgà sómi kò dẹ̀ fún mi búrẹ́dì tó jẹ kù yẹn. Máa fi sára.
Ẹ tún máa jẹun. Alẹ́ ti lé ọ̀rẹ́ dé, èmi fìgbẹ́ máa sọ pé kí n má wọ̀.
Ẹ kí ló fẹ́ kí n ṣe gangan báyìí sí? Kí ló fẹ́ kí n ṣe? Wọ́n náà ló ń béèrè pé ebi ń pa mí, pé kí ni mo dẹ̀ sọ fún ẹ pé mo fẹ́ búrẹ́dì àtomi, o tún ń béèrè pé ṣé mo tún máa jẹun. Kí ló fẹ́ kí n ṣe gangan?
Mo dẹ̀ má bínú.
Ah, máa ní sùúrù náà.
Inú ẹ ní sùúrù.
Ah.
Ẹ pẹ̀lẹ́, ẹ má.
Má fọwọ́ pa mí lẹ́sẹ̀, mi kò ń ṣàsìkò fọwọ́ pa mí lẹ́sẹ̀, fọwọ́ pa mí lára la wà yìí. Ah.
Mi kọ́ ni machine.
Ah. Ara nǹkan mi fi mí lẹ̀, má fọwọ́ pa mí, ara mi ò bóyá ń fọwọ́ pa mí sódà ń pò ń já mi lẹ́ẹ̀kan.
Ah, ó tó yẹn ni.
Jù bẹ́ẹ̀ lọ.
Sọ̀rọ̀ tí wà nù ó kò sí lónìí ọ̀pọ̀ lọ́la. Ṣàgbàgbọ́ pé wá sí.
Ó ṣì ń dúró. Àwọn bàbá yìí mi ò kí ń fẹ́. Ilé ló yẹ kí n wà pẹ̀lú ìyàwó tèmi náà. Mo wá bí lọ́sàn-án, mo wá bí láàárọ̀, mi ń bá yín lé.
Ẹ má bínú, mo ń.
Iye kó jáde kí n máa lọ, àmì ń pẹ́ bẹ̀ yẹn. Aláàpọ̀ jẹ́ kókó tí mo fẹ́ fi ṣe mo yẹ tú wá lálẹ́ pé kí n pẹ́ bẹ̀ yẹn, ẹ kó wá kí n máa lọ.
Ẹ wò, ẹ má bínú, ẹ landlord. Nǹkan ò ṣe jọ́mjọ́m bí mo ṣe lérò. Mo ń gbìyànjú àti sọ pé àwọn ibi tí mo fọkàn sí àti rí nǹkan gbà, àwọn náà wọ́n nẹ́nu òṣẹ́nu re lọ́dọ̀ àwọn, wọ́n lẹ́nu gbẹ. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìgbà díẹ̀. Màá pè yín fúnra mi, mi tún ní jẹ́ kẹ́ ẹ dààmú wá fúnra yín. Ẹ jọ̀ọ́.
Ṣé fámi ò ti fi tálákà jọba báyìí? Ẹ sá any problem o. Any problem, ó yẹ kí wọ́n súrọ̀ yín kí tó gbà yín sílẹ̀.
Èmi ò fẹ́ ogun pálapàla báyìí, mi fọ́nà owó lè ṣeré.
Dídà ló dà tọmọdé ẹgbẹ́ ẹgbẹ́ ò kì í ṣe ilé ọmọ nínú ìṣèyàn bẹ́ẹ̀.
Mi mọ̀ pa kí ló kàn mí àti dídà tó dáa. Mi ẹ má wọ, ẹ má jẹ́ wojú yín, ẹ má jẹ́ wojú yín lálẹ́ yìí o.
Sọmọ́nì lọ ti rìn ní mi ń sọmọ bẹ́ẹ̀.
Ẹ ń kọjá àyè yín sà. Ẹ ń kọjá àyè yín sà. Ó sọra sáwọn, ó sọra síbòmí náà, ṣáà nìkan mo gbélé fún ni. Ẹ láàárọ̀, ẹ lọ́sàn-án, ẹ lálẹ́, síbẹ̀síbẹ̀ ẹnu yín tún lálẹ́, kí ló ṣẹlẹ̀?
Bọ̀kùn wọn mi náà bẹ́ẹ̀.
Ok, kí wàá ní ọ̀nà olóògbà kan èmi sì? Ẹ wá ń gbélé ọ̀fẹ́ bíi pé family house yín lè gbé.
Mi ìgbélé ọ̀fẹ́, ọ̀nà tó gbà kàn yín ni pé kẹ́ ẹ fi mílẹ̀ sínú ilé yín, kẹ́ ẹ jẹ́ ẹ fún mi ní time. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Kì í fi ilẹ̀ sí ilé.
Ẹ ojú ló ń rojú ṣàánú. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yẹn, jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ti sọ tán, ẹ máa sọ ni pé ohun tá a bá sọ fọ́ gbọ́lọ́gbọ́ngbọ́.
Irọ́ o.
Ẹ ní ó yẹ kẹ́ pọ̀ fọ́, mo rò pé sick. Ó yẹ kẹ́ pọ̀ fọ́ sí ojúlójú ṣàánú. Ṣèyẹn ni pé ń bẹ̀bẹ̀ àbí ẹ̀ ń pòwe fún mi, ẹ̀ ń pàṣẹ?
Ẹ má bínú.
Kò sí wàhálà, so kí n máa lọ, ẹ máa pè mí àbí anytime tó bá wù yín?
Very soon, máa mi Ọlọ́run gan gbọ́ nǹkan tí mò ń sọ, mi ń parọ́ fún yín.
Ọlọ́run gbọ́ nǹkan tí mi náà sọ fún yín. Ṣé bí mo ṣe ń lọ yìí, máa lọ sọ́dọ̀ ẹni tó fẹ́ gba léyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣó ti yé yín? Máa gba owó lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá mi wálé síbòmí.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi, ẹ má gbàyàn kankan bó mo fẹ́ kó gbogbo ẹrù mi sí. Ẹ fún mi ní time díẹ̀ ni mo sọ sẹ́ẹ̀. Ọlọ́run lẹ́lẹ́rìí mi, mi ń parọ́ fún yín.
Oṣù 6 tí wà ń lẹ̀ ẹ̀ mọ̀ àbí?
Irọ́ o, oṣù 5 àtàbọ̀ ni, tóṣù bá parí ló ṣe máa doṣù 6.
Bí tí mo ti ní problem nìyẹn. Ṣèbí tóṣù yìí bá parí ló máa di oṣù 6.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí mi mú fà náà, ẹ kí n wo súrà yín kẹ́ tó wá gbalé. Tóṣù yìí bá parí, 5 months 2 weeks, tóṣù yìí bá parí á di oṣù 6. Ok, kò sí wàhálà, ẹsẹ̀ kúnlẹ̀ fi dúró sà. Tí n bá lọ anytime mo lè débí tí n máa gbọ̀n yín gbẹ̀dà ni. Ẹ gẹ́ta, mo wà ókè o, mi fowó lè ṣe, mo sì kì sá o, ẹ sà, mo sì kì o. Ah, ok, ẹ láàárọ̀, ẹ lọ́sàn-án, ẹ tún lówó, ó dàpẹ́ tí.
Tó bá dé bá ṣóun ló mọ̀, a kò gbọ́dọ̀ sọ̀rọ̀ tí wà nù ó kò sí lónìí.
My name is, complete it now. Fisayo. F. Ah, you don't know your name again. Oh yeah, write it. S. Wọ́n dúró ń tiẹ̀, ó ṣónú. Ah.
Oh, baby. O, mo fẹ́ dọ́dọ̀ sister mi, bóyá máa lè rí nǹkan kan gbà lọ́wọ́.
Ẹ ṣe má dà lọ.
Má tún jẹ́ kí èmi àti ẹ tún jọ lọ, má jẹ́ ká jọ lọ, má dé nísinsìnyí.
Èmi kọ́. Ẹ jẹ́ kí ọmọ tẹ̀lé yín. Tóun bá tún tẹ̀lé yín, owó yẹn máa tún gbé pẹ́ẹ́lí. Ṣebí you will go, you do like this. You spoil your face for her. Yeah?
Òótọ́ mà ní.
Ó máa yọ owó.
Ẹ wà ní kí n mú dání nù.
Ah, òun ní kẹ́ mú dání. You go and do like this. You do that face, let me see.
Oya, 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 oya.
Jẹ́ lọ múra fún.
Wọṣọ fún, wọṣọ fún dán. Ẹ má dá mi dúró. My name is completed now. Fisayo. Oya, that's my boy. Fisayo.
Ah. Ah. Daddy Fisayo. Ṣé ẹ rí mi ni? Báwo níbi tẹ́ lọ? Ọmọ mi dà. Ara àbàjẹ́ ti máa ń sọ nìyẹn o. Owó kékeré tẹ mú bọ̀ nsìn, ẹ ti fún ẹ pé kó fi máa ra bisikì, ṣó lè dá kírọ́ọ̀sì ni? Daddy Fisayo. Ẹ sọ̀rọ̀ náà, ọmọ mi dà.
Iná ti jó lóko, mọ̀jàlá òdẹ̀dẹ̀ léròyìn.
Kí ló kàn yín àti mọ̀jàlá? Ẹ fi mọ̀jàlá lẹ̀, kó kàn yín.
Gbà tí máa jáde kúrò nílé láàárọ̀ yìí, mo gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run Ọba, mo kúnlẹ̀, mo gbàdúrà church, mo gbà tí Muslim náà. Ṣùgbọ́n tí máa bọ́ta tí mò ń lọ, mọ̀ pé oòrùn tí ìyọ̀ ń gbà yẹn. Ṣùgbọ́n tó kù díẹ̀ kí n débi tí mò ń lọ, oòrùn yẹn kọ̀ yọ ni.
Ẹ wá sá fún.
Gbà tó oòrùn yẹn yọ, mo bọ́ sí abẹ́ ìbòjì kan torí ara mi
Ó dà bẹ́ẹ̀, ọmọ mi dà.
So ibẹ̀ náà ni mo mọ̀rọ̀ lọ yìí. So gbà later on, gbà tí oòrùn yẹn wá lọlẹ̀, mo wá bọ́ta again pé kémi àti ẹ̀ka jọ máa lọ. So bá ṣe fẹ́ máa lọ báyìí, òjò kọ̀ tún bẹ̀rẹ̀ ni. So mo ṣáà wá mọ́ ọmọ mi, àwa ń sáré lọ, àwa ń sáré lọ, àwa ń sáré lọ nínú ìjọba báyìí, ń sáré lọ, tá à ń sáré wà tó wáyà, wọn yẹn wá ń pariwo, "Ẹ̀yà fójò, ẹ̀yà fójò, ẹ̀yà fójò." Mo ṣáà sọ fún wọn pé mi ní yà fójò, mi ní yà fójò. Àwọn kan wá ní pé
Daddy Fisáyọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ọmọ mi dà.
àwọn Àwọn kan wá ní pé ká yà sọ fójò nínú mọ́tò àwọn. Gbà tí mo yà fójò sínú, èmi àtọmọ mi, wọ́n ṣàlàyé fún wọn pé mọ́tò yìí pé ah, Inú mọ́tò AC wà ń bẹ̀. Pé ìta tí mo tútù mú mi, inú mọ́tò tẹ́ tún ní kí n wọ AC yìí ti pọ̀ jù, wọ́n ṣàní kí n yà fún òjò sínú AC.
Ẹ wá yà.
Bàtà á yà sínú mọ́tò yẹn. So, lójijì wọ́n kàn sọ mí bọ́ látọjú wíńdò ni.
Ẹ fara ṣèṣe.
Díẹ̀ ló kó apá mi, Ọlọ́run ló yọ mí.
Àti dúpẹ́ mi má bá yín wọ. Ìgbà wo wá ẹ mi ẹ stop.
Ọ̀yàwó mi yẹ kọ́rọ̀ mi ti yẹ, wọ́n ti gbọ́mọ lọ. Àwọn gbọ́mọgbọ́mọ àṣẹ gbọ́mọgbọ́mọ ni wọ́n àṣẹ wọ́n tàn mí ni pé kí n wọlé. AC ni mo gbàdáràn bọ́ ìsọ mi bọ́ ni wọ́n ti gbé gbọ́mọ wa lọ.
Báyìí tó ṣe jẹ́ pé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ ṣe fẹ́ máa gbẹ́mìí mi sókè ni.
Mi ò gbẹ́mí ẹ sókè, nǹkan burúkú ni bó bèbí náà ṣe rí nìyẹn.
Ọmọ wo ló gbé lọ?
Àwọn gbọ́mọgbọ́mọ ti gbọ́mọ lọ.
Ọmọ èwo?
Ọmọ àtàjọ bí náà.
Olórí burúkú ni yín ni ọkọ mi.
Mi ò ṣe lórí burúkú, àwọn èèyàn ló fẹ́ sọ mí di olórí burúkú.
Sẹ́yìn ikú ni àbí ẹ farahàn mi ni? Ó yẹ kẹ́ ti kú, wọ́n ti gbọ́ ọmọ.
Mi tiẹ̀ mọ̀ bóyá mo wà láyé.
Fi sáyà mi ò bàbá, máma jẹ́ jìyà yìí gbé, wà múnú mi dùn ó.
Níbo ló ń lọ?
Mi ní gbà kó sọ mí dolórí burúkú.
Báwo mo ti fẹ́ sọ ẹ́ dolórí burúkú? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ń ṣe yìí? Ẹ ṣé ńgbà tó dùn kò ń ṣe pé àjọ ń jẹ ni?
Ìgbà wo ló dùn? Ọjọ́ wo ló dùn rí? Awítọ̀ òjòwò làbí, iṣẹ́ làbí ló ń jẹ. Ẹ mo jẹ̀ṣẹ́ títí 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 títí, ìyà ni lọ́jọ́ ayé mi. Ó tún wá mú ọmọ mi. Ìwọ parọ́pọ̀ kidnapper gbọmọ lọ́wọ́ ẹ.
Báwo ni mo ṣe máa fi irú nǹkan bẹ́ẹ̀ pa? Irú ọ̀rọ̀ wo ló ń sọ, ọ̀rọ̀ tí ò yẹ káwọn ará àdúgbò máa bẹ́ẹ̀ gbọ́? Ẹ jọ ṣé nígbà tí wọ́n fẹ́ gbọmọ lọ́wọ́ mi tó fẹ́ pa mi sódà kó lùsì èèyàn méjì ni?
Ó better kí lùsì wọ́n nìkan.
Ó mọ̀ pé tí wọ́n bá ń jó ni tó ń jọ́ ọmọ ẹni tari ni làkọ́kọ́ gbọ́ ló jẹ́ kémi wá tí mo ṣe lè escape náà. Kí ló tó ṣé kó sódùn mọ́ mi nú ni?
Ìwọ escape.
Ṣé bá jọ bímọ yìí náà ó ṣàgbé wá láti lé yìí?
Ẹ mo mọ. Ìgbà tí wọ́n jáde látọjú window, kí ló dé tó ju ọmọ mi náà látọjú window kò jáde? Ìwọ ìka yìí, wọ́n bí mo ń wọlé sí màmú kan tó kú mi níjẹ́ kó sọ́dọ̀ olórí burúkú.
Wà á ẹ má dọ̀mọ́ pọ̀ o. Nǹkan tó sọ mi tẹ́lẹ̀ pé òun lọ, nísìnyí mò ń gbìyànjú àti bẹ̀ pé kí ló ń kó lọ fún? Wàá tún wá mọ ọmọ ẹyẹ kan ṣo tó kù. Jọ tó bá mọ ọmọ ẹyẹ kan ṣo tó kù, kí ló kù tèmi máa wò lójú?
Kókó mi, kókó mi.
O ò lè mọ ọmọ tèmi o.
Máa mú.
Kò possible láíláí. Tí wọ́n bá fẹ́ lọ kó máa lọ, ò lè mọ ọmọ mi.
O fẹ́ ṣe wèrè ọlọ́mọ fún mi àbí? Mo fún ẹ ní ọjọ́ 3. Lẹ́yìn ọjọ́ 3 mo máa wá mú ọmọ mi. Kò dé bá mi dé ọkọ tó kù padà.
O lè mọ ọmọ kankan. Èmi náà fún ẹ ní ọjọ́ 5. Àdàbí tó wáyé pé mi ò fìfẹ́ wọ̀n sí ẹ, àbí bóyá nígbà tó wà àjọjẹ́ lókù ni wọ́n náà ò ní padà wá bá mi.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ onírọ́ ni, ẹjọ́ wo ló wá rí? Kò sí jẹ́ kankan tó wá rí wọ ìka.
Èmi ò lówó rí.
Olórí burúkú is coming ní lójoojúmọ́ ayé ayé ẹ̀ bá bàjẹ́ ni.
A sì máa lówó gbogbo eléyìí tó ń ṣe yìí.
Ẹlẹ́dàá mi ẹ̀ dá fún ẹ.
A sì máa lówó tó bá lọ sí, bó mo ti fẹ́ rẹ́ lòmíì. Ẹ́ bó mo ti fẹ́ rẹ́ lòmíì. Tó dẹ̀ mọ̀ pé ẹni tí ò lówó lọ́wọ́ kì í ṣe ṣìnà. Ẹ́ Bákà àti Chelsea mi lọ́mọ yìí ti pọ́n lọ yìí.
Yọ́lá my power, me and you go regret it forever o. Yeah. Ah, ah.
Ẹ ra sà.
Mr. Jide Jide.
Ẹ ra.
Mr. Jide Jide.
Ẹ ra bàbá.
Báwo lè lẹ́yìn wá ṣe bẹ́ẹ̀ yẹn?
Kí ni yẹn?
Ẹni kì í send account number. Mo lè ti send ẹ̀, òun nìkan ni mo rí mi rà láti.
Aláàtì wo lẹ rí? Ẹ̀yin tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe send account number yín sí mi, instantly náà mo ti ṣòwò sí yín. Mo dẹ̀ tún pè yín, mo ní iṣẹ́ ti rówó ẹ̀ náà ti rí, ẹ wá tún náà rà láti. Ẹ kó bẹ́ẹ̀ yẹn náà.
Àbẹ́yìn ni Mr. Jide Awóbọ́nà.
Sẹ́yìn ò mọ orúkọ tó wà lórí receipt tẹ fún mi.
Ẹ má bínú, ẹ má bínú, mo rà láti.
Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yín lọ dàbí àwọn kan tó jẹ́ pé tó bá bá wọn sọ̀rọ̀ ṣẹ́ tó bá fún wọn lówó, ìgbà yẹn náà máa náà mọ̀ rà láti o, tá a sì máa pẹ́ ẹ bank officer kan tó di pé kíni o.
Ẹ ṣé gan.
Ẹ ọ̀rọ̀ ẹ dà.
Ẹ ṣé gan. Yà, báwo dẹ̀ níṣẹ́? Ṣé lè tura? Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Mr. Jide Jide.
Àánú fẹ́ sáré jáde kámúta jérò.
Àti àwa.
Àmín, àmín. Ó dà, ẹ ṣé sà.
Jíde pọ̀ lọ́wọ́ mi ni. Yéè. Ah ah. Ah ah.
Ẹ mo ti ń bọ̀ náà, ò dẹ̀ kọ́ sùúrù.
Pẹ̀lẹ́, báwo ni? Báwo ni?
Ó dùn, ó dùn, mo ń bọ̀. Ẹ káàsán sà.
Pẹ̀lẹ́, báwo Báwo ni?
Dáadáa ni.
Mọ́mí ńkọ́?
Wọ́n wà.
Ẹ jọ, ń bolo mọ̀ táwọn ọ̀gbẹ́ni yìí tó ń gbà lọ àtọkọ àtìyàwó wọn?
Àbílẹ̀ Fisáyọ̀. Ṣé yóò gbọ́ wọn tó ń ṣẹlẹ̀ ń lù ni?
Ìgbọ́n kan.
Ah, nǹkan ṣẹlẹ̀ landlord, nǹkan kan nínú ilé yín. Ah, ìjà gidi nínú ìgbà yìí last. Ẹ̀yin ò gbọ́. Mi ò gbà yín wọ́n ètò mọ̀ pé wọ́n Fisáyọ̀ wọ́n burú gan. Wọ́n níwèé lórí gan o. Ìjà gidi wọ́n jà. Àtọ́ tó ti jà báyìí tí wọ́n fẹ́ dẹ̀kọ́ ẹrù. Wọ́n láwọn àwọn ò fẹ́ wọn mọ́, àwọn ń lọ ni mo yẹ kó lọ ni àtìgbà yẹn lẹ́lẹ́ àwọn náà wọ́n gbélé mọ́. So
Ṣé pé ìyàwó ẹ̀ ti kọ́lẹ̀ báyìí ti bá tiẹ̀ lọ?
Ah, láti gbà wo tipẹ́tipẹ́.
Òun náà wà á gbélé mọ́.
Àwọn ò gbélé mọ́, ìgbà mi gan wọn kì í wálé rárá.
Láàárín ìmọ̀ àti ẹ̀, ṣé ń tọ́gbẹ́ni ṣe ṣó dáa?
Kí náà ṣe o?
Nígbà téèyàn jẹ mí lówó tó ti lọ bí oṣù 4 nísìn, Tíyàwó ẹ kọ̀ ẹ́ lẹ̀, o ò kẹ́rù tẹ̀lé, ìwọ náà wá jáde ńlé, ó dẹ̀ mú kọ́kọ́rọ́, ó ti lé mi pa láì sanwó lé, láì sanwó lé. Jọ, ṣó dáa? Ṣó dáa?
Landlord, kò dáa, àmọ́ kò sí ohun tó kàn mí ní.
Mo fi ti yín dílé mi. Ẹ ló mo tí ń bọ ọmọ gidi jàre.
Ó bàjẹ́, ọmọ àlè játijàti. Ó bà ẹbí ẹkọ mi tí mo kàn tí mo ń bẹ ẹrù jọ ni. Ṣé òwò ló jẹ mí lówó lé ní ọmọ àlè? Nǹkan tá à ń sọ rèé o. Kò lówó lọ́wọ́, ó tún máa ṣẹ̀wọ̀n. Ó máa ṣẹ̀wọ̀n. Ó máa ṣẹ̀wọ̀n. Mi pẹ́ rán ẹ lẹ́wọ̀n. Máa ní àlọ́ lè ròyìn mi. Máa rán ẹ lẹ́wọ̀n. Máa jágbolẹ̀kùn ẹ, máa kẹ́rù ẹ. Ó dáa sí wàhálà. Máa rán lẹ́wọ̀n. O ò lówó, o tún tilẹ̀kùn ilé mi. Ok.
Omo yeah, I don dey go be that o. Go see later na. Yeah, na sure for you, my guy.
No wahala, no ṣe.
Ẹ jẹ́. Oya na, ọmọ ìyá mi. Oya na, ó pọ̀.
Oya na, go take care.
Oya na.
No come back with empty hand o. Orí ẹ̀.
Èmi go like class. Bàtà ẹ pé nǹkan tó wà nínú manual ló kàn máa kà gbúrúrú.
Òun ló ṣe jẹ́ kí Alpha, fine boy.
Full stop.
Just fine, jare.
We'll see tomorrow now. Okay, goodbye.
Class máa yẹ, ó ti wà too boring jù.
Àní ìtorí ẹ̀ gangan ló ṣe jẹ́ kí n má máa lọ àwọn lectures ẹ̀ kan máa rò pé That guy.
Kí ló ṣe padà kó lọ?
Ẹ kí ló ṣe?
Ṣé fresher ni? Àwọn yẹn kì í tó ìwé dánrí ni.
Nǹkan tá a máa rí ẹ sí náà nìyẹn.
Bí àgbàgbà ní ká wá ṣe school nìyẹn.
Ó ti tó tó, ẹ má bínú, ẹ má bínú.
Nǹkan tó dánrí lòun.
Ó yẹ ẹja sọ̀rọ̀ ní.
Tí òun ò bá lè bá ẹ sọ tọrọ, èmi máa bá ẹ sọ tọrọ. Obìnrin tó ń kó ti pọ̀ jù. Ọmọ kan wà nílé, o tún rí mi. Ṣé gbogbo ọmọ tó wà nù ọgbà kò tí ì tó? Àwọn ọmọ tó ṣẹ̀ tún dé ló tún ranjú mọ́. Kí ló ń ṣiyẹ́? Kí ló ń ṣiyẹ́?
Farabalẹ̀, kò tí ì tó ariwo. Obìnrin mélòó mò ń kó? Obìnrin mélòó mò ń kó? Àmọ́rọ́fà, àwọn ọmọ tó ń lọ yìí, ẹlẹ́jẹ̀ tútù ni wọ́n náà. Àwọn ọmọ gidi olówó ní campus yìí, àwọn ọmọ Ìbàdàn Express Road tí gbogbo ẹ ti lọ. Ọ̀gá.
Má dá ló ń jàre, àwọn ọmọ tó wà ní campus yẹ kí gbogbo ọ̀nà ti bàjẹ́ tó jẹ́ gbogbo àwọn ilé ẹlẹ́jẹ̀ tútù olómi ó ti yé.
You sabi the game, you sabi the game.
Ṣé mọ̀ pé èmi ò like obìnrin, bóyá nítorí ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ mi ṣe máa ń tà sí mọ́ nǹkan tí ẹ̀yin máa ń sọ. Ṣé o ti understand?
Báwo ṣe ṣìnà jù wá lọ?
Mo ò kí ń ṣe ṣìnà, ọ̀rẹ́ mi.
Ṣìnà ló ń ṣe ẹ́.
Nǹkan tí mo fẹ́ kó understand ni pé bọ̀bọ́ yìí, ṣé wọn pé lórí burúkú ni, má jẹ́ kó sọ ẹ́ dìdà bó ṣe da afọ́jú tó ń ta rọ́bà. Ó ya wèrè gan o.
Ìyẹn mi.
Ó ya wèrè gan o. Àwọn ọmọ ìkòsí nǹkan tó fẹ́ fi wọ́n ṣe o. Èyí tó wà lọ́wọ́ ẹ̀ ń lé o tí mójútó. Òun wá mi, òun wá ọmọ mi ta.
I don marry, I never marry. Guy, nothing wey go talk wey fit discourage me o.
Fisáyọ̀.
Kò tí ẹ lè discourage mi kúrò lórí ẹ̀.
Bọ̀bọ̀ tó máa ń kọ́ àwọn ọmọ yẹn wọlé yẹn, mo mọ ibi táwọn àti rí, màá bẹ gba nọ́mbà ọmọ yẹn, ó ti yé ẹ.
Guy, àwọn track.
Ọmọ ìyá mi, ó ṣe é.
Mi náà ní bẹ̀rẹ̀ nǹkan tó gba àwọn guys ń ṣe wá. Ọ̀gbẹ́ni, èmi náà wọ́n ọmọ kan láàárín.
Ọmọ tó kó wa bá ń sìn, ṣé kò yẹ kó ti jáde wá bá wa ni?
Ẹ wọ́n máa tó débi ẹja ní sùn.
Látẹ̀kọ̀.
Bàbá ti rí náà ni.
Alóhùn ṣe ṣìnà, òun ló wá wá síbí báyìí sìn o, àbí? Ká ní pé Fisáyọ̀ ń sìn ni wàá máa complain.
As in, ọmọ tèmi rí pẹ̀lú ẹ̀ last, òun kọ́ la wá báyìí, mo sure.
Ilé àwọn wo lórí? Èèyàn ń fi nǹkan hàn ní, èèyàn ń fàṣírí sí lọ́rùn pẹ̀lú àwọn aṣọ.
Àjọ wa ń bẹ̀rẹ̀, we are birds of the same feather, ọmọ ìyá.
Wo, ẹ̀yin lẹ́mọ̀.
Kò ṣe àwọn ọmọ Jabito tá a rí last time yẹn ni. Those girls now.
Olójú kòkòrò ni wọ́n, tí gbogbo nǹkan ló máa dá mọ́. Èmi ò tètè dá àwọn ọmọ náà mọ́.
Má dà lóhùn jàre.
Na ọmọ tí mò ń crush gangan lé lórí nìyẹn, bàbá. Màá rí ilé pẹ̀lú mọ̀ yẹn, màá pàdé ilé. Hello. Hi, girls. Ah, hello.
Hi.
What's up? Ojú ogun yín ló gún régé báyìí.
Ẹ ṣé, thank you.
You are all looking beautiful.
Ẹ ṣé.
Ah, can you please spare me some minutes?
Sorry, which one of us?
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Èèyàn dé, ó kí gbogbo wa, ó wá ń béèrè pé èwo nínú wa. Gbogbo wa náà ló fẹ́ bá sọ̀rọ̀, abẹ́fẹ́ preach ni.
Preach. Ah. Láì ṣe ajínrere, anyway, ó ṣòwò pé freshers nínú campus yìí, because tẹ́ bá ti pẹ́ nínú campus yìí ni, ẹ máa mọ̀ pé òdù ni mí, mi ò ń ṣàmọ̀ fọlọ́kọ. Ọ̀rẹ́ yín tí màá try láti rí ni. Just for a minute.
Wọ́n lọ fẹ́ rí ẹ.
No, just for a minute. Yeah, let's go. I'm Fisayo by name.
Ọmọ ọgẹ́ mi wá ṣá. Ọlọ́run gbogbo yẹn wọlé ní straight.
Hi guys.
Ah, ìyàwó wa.
Alpha.
What's up now?
Ẹ kújọ́ mẹ́ta.
Mo wà pa o. Ìyàwó wa nìyẹn.
Ẹ jọ̀ọ́, baby mi ńkọ́?
Ó wà nílé náà.
Okay. Ah, I'm not looking.
Ah, ẹ̀yin guys, a ti pẹ́ o.
Àlàyé.
Má bàa ṣọ̀rọ̀ pa. Mo dey bounce ni.
Babe, mo ní láti rí ẹ o. Ó dẹ̀ wà very very important.
Ah, for real?
Mm-hmm.
Ẹ̀yin guys, ìyàwó mi ti sọ̀rọ̀.
Attendant kọ́.
Ẹ bá mark ẹ, ìyàwó mi wà important ju attendant lọ. Màá bá yín sìkẹ́ máa rẹ̀. Olo.
Bye bye.
Ló ṣe tó kọrí mọ́lẹ̀.
Ẹ̀jẹ̀ mi. Mo láì ọ̀gbẹ́ ìkọ̀kọ̀ kí n gún rẹ̀ rárá ọlọ́.
Olórí burúkú ni wọn.
Kí ni mo ṣe?
Ó ya wèrè gan-an, ìpè ń jà ẹ̀. Kí ló ń ṣí ẹ̀? Ó ti forí burúkú ara, ó ti fi kó bá bọ̀bọ̀ yìí. Kí ló ń ṣí ẹ̀? Ọmọdé oníyàwó wá tiẹ̀ sọ pé bóyá ìyàwó wa tiẹ̀ oníyàwó wa, ó ti kó mi pọ̀. Bọ̀bọ̀ yìí ó máa padà da ọmọ yẹn. Níjọ́ tó bá dẹ̀ ti da ọmọ wọn yẹn máa mí pèlè, èpè yẹn máa já wa. Èmi náà ó ti involve mi.
Kí ló ń ṣe ẹ́ náà?
Kí ló ń ṣí ẹ̀?
Ṣé wọ́n ní kó máa cash cruise ni?
Cruise wo ló ń cash? Mẹ́tẹ̀ bàbá ìsọ̀rọ̀ wá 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 cruise olórí burúkú, orí ẹ̀ dàrú ni.
Bọ̀bọ̀, farabalẹ̀ náà, farabalẹ̀, kí ló ṣe ẹ́? Ṣé wọn ò kí ń gbọ́ wọn ni? Ah, òun dẹ̀ sharp sharp lòun, sharp sharp shooter, ó máa ń ti yẹ left and right. Kó ojú ẹ lọ, ó yẹ kó gbà yẹn náà.
Ẹ̀jẹ̀ orí burúkú tó ń dààmú ẹ̀, ìjọ́ tẹ́jẹ̀ bá gbẹ nínú ilé yìí. Ah! Ìjọ́ tẹ́jẹ̀ bá gbẹ nínú ilé yìí, mò ń ah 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 nǹkan tó ń pùṣì ẹ, bóyá ẹnu tó ń dá sí yẹn, nǹkan tó ń pùṣì ẹ yẹn.
Aláyé ní sùúrù, kí ló ṣe ẹ́? Ọ̀gbẹ́ni, farabalẹ̀, ẹ̀jẹ̀ mi ní ẹ̀jẹ̀ mi ní wo òun náà, kí ló ṣe ẹ́?
Mò ń ṣẹ̀jẹ̀ tó ti gbọ́ kó tún kí bóyá nǹkan tó so mọ́rùn ó jẹ́ kó máa ṣì jẹ́ kátẹ́gùn fẹ́ sí ẹ láyà.
Ìwà ó ti ya wèrè Ọlọ́run. Mo kàn máa ń kó ẹ̀jẹ̀ tó bá ń para.
Fisáyọ̀, gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bẹ sọ látànà tó ti dé, mo fẹ́ kó o fi sọ́wọ́ òsì o. Lílọ ló ń padà sílé ìwé yìí, rántí ọmọ ẹni tó ń ṣe o, rántí ọmọ ẹni tó ń ṣe o. Ó mọ ohun tójú mi rí kí n tó lè tu owó tó wá gbà yìí, kí n tó lè rí. Ojú mi rí tó o, ojú mi rí tó o, mo febi panú dáadáa. Torí ìdí èyí, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má kọjú mi sóòrùn alẹ́ o. N tó wá lọ léèwé ni kó o kọjú mọ́ o, kọjú mọ́ ìwé ẹ o, mo fọlọ́run bẹ̀ ẹ́ o. Sórí ojú kan ẹ̀pà, ojú kan èrè ni o. Mo fọlọ́run mi bẹ̀ ẹ́, wàhálà ìdààmú ò ní jẹ́ tiẹ̀ o.
Daddy, gbogbo nǹkan tẹ́ ti ń bá mi sọ, gbogbo ẹ̀ pátá ló yé mi. Ẹ̀yin náà dẹ̀ mọ ọmọ tẹ́ bí, ẹ mọ̀ mí lánàá kó tó dùn ní.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ̀yin mo fi wájọ́. Ní tó bá le ju ọ̀gẹ̀dẹ̀ mi lọ, mi ò kí ń jẹ. Ṣé mi tí mi ò fa wàhálà láti secondary school tí mo fi wá dé final year, kí mọ́ ni mo fẹ́ ragbálé tí mo fẹ́ máa fa wàhálà?
Ah, ó better. Ó better.
Mo ṣáà ṣèlérí fún yín pé bí mo ṣe ń ṣe náà ni màá máa ṣe ṣá.
Ó dáa.
Fọkàn balẹ̀ sọ.
Ṣó wàá tún wá rí i sórí peers àti environment, ó máa ń influence èèyàn negatively. Mo bẹ̀ ẹ́, sórí iléèwé yín, àwọn ọmọ olówó máa kún bẹ̀, má ṣàfarawé o. Ẹ à ń lọ join cult nǹkan nǹkan, mi ò lẹ́mi wàhálà o, mi ò lẹ́mi wàhálà o.
Ẹni ẹ fọkàn yín balẹ̀ sẹ́, I'm even used to the system, 100 to 400 level. Mi ò join ṣé tí mo wá fẹ́ join court?
Ẹ ah.
Ó daddy, ẹ fọkàn balẹ̀.
Èṣù kó má ṣe ẹ́, kó má ṣe mí, ọmọ ẹlòmíín kó má tiẹ̀ tí ọmọ ẹnì kọ̀ọ̀kan, torí pé àsìkò tó wà yìí, àsìkò ẹlẹ́gẹ́ ni tó fẹ́ ṣe tán léwe, àsìkò ẹlẹ́gẹ́ ni. Ìgbà yìí lóríṣiríṣi nǹkan máa máa yọjú. Sáwà very careful. Ohun tèmi mọ̀ nìyẹn, torí then bó ṣe ń lọ yìí, má wọ mọ́tò sọdá o. Kì í ṣe pé kó lọ dúró fún sọ́ọ̀lẹ̀, wọnú gáràjì kó wọ mọ́tò. Tó bá dẹ̀ ti délé ìwé, nọ́mbà mọ́tò yẹn kó o pè fún mi. Tó bá ti fẹ́ move ní gáràjì, pé nọ́mbà mọ́tò yẹn fún mi. Tó bá dẹ̀ ti délé ìwé ni kó o ti pè mí pé mo ti dé school o.
Daddy, mo wọ́n ṣe ọmọ kékeré mọ́.
Ẹ Irọ́, ah!
Anyway, mo ti lè wọ mọ́tò.
Mi ò fẹ́ bẹ́ẹ̀. Bí mo ṣe fẹ́ nìyẹn, mi ò fẹ́ mọ́tò gáràjì.
Kó tètè máa lọ.
Alright, kò sí problem, sir.
It's okay.
Àpò tí wàá dé school.
Ẹ pẹ̀lẹ́ ń tiẹ̀. And again, tó o bá dé garage, torí pé ẹ ò fẹ́ sọdá títì, bíríìjì ni kò gun o, ẹsẹ̀ afárá ni kò gun o. Mo fọlọ́run bẹ́ẹ̀ o, afárá ni kò gun o. Àdípàdé ayọ̀.
Ẹ wo daddy, it's about time tẹ́ máa change kìíní sọ́sà yín, gbogbo ẹ̀ náà ló mì tó tọ́mọ ọrùn ẹ̀ ń ṣe kìíní, because I don't understand.
How is it again? Eh? Kí ló tún dé?
Ṣé iná ti di bó ṣe ń gbọ̀n báyìí?
Má worry, má worry.
Kò stable.
Ẹ yẹ kó ti sọ fún mi tipẹ́. Dọ́là.
Daddy, ẹ jọ̀ọ́, anytime tẹ́ bá ti ń pè mí báyìí, ó máa jẹ́ kọ́kàn mi máa, àyà mi máa já, like as if I've done something wrong. Ẹ jọ̀ọ́, ṣé mi ti ṣẹ̀yìn ní this time around? Tọ́rọ̀rọ̀ yín gbà mí gan-an.
Ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí. Ọ̀tẹ̀ jókòó.
Okay.
Sórí ẹ̀, mo kàn fẹ́ sọ àwọn ẹ̀dùn ọkàn mi fún ẹ ni.
Ẹ̀dùn ọkàn, daddy. Iye kan lábàáwọn ojú mẹ́ta lọ. Ẹ̀yin, èmi àti mummy. And then mummy tó tún jẹ́ pé àwọn tó ṣẹlẹ̀ kẹta wa. Wọ́n ti fi wá lẹ̀ lọ. And so if you don't share your problem with me, who else are you going to share it with?
Thank you. Mo mọ̀ pé ọmọ tó ní làákàyè ni. Sórí tí ọ̀nà bá wò dáadáa, òun ṣọmọdé mọ́, àbí?
Yes.
Ọdún 5 ni tí mummy ẹ ti fi wá sílẹ̀ tó ti bá tiẹ̀ lọ. May her soul rest in peace. Àtìgbà tó dẹ̀ ti lọ nìyí, èmi nìkan ni mò ń kópa. Now, ó ti kúrò secondary school, ó ti bọ́ sí university. Tó bá ti lọ sí school nsìn, èmi nìkan ni máa ń wà nínú ilé bó ṣe tóbi tó. I'm feeling lonely nínú ilé. Mi ò ń wà happy tó bá ti kú èmi nìkan nínú ilé. Mi ò mọ̀ bí ṣe fẹ́, I don't know, I don't know.
Daddy, see, I understand you. Mo understand yín dáadáa. Nǹkan tẹ́mi kàn máa suggest ni pé bóyá kẹ́ try láti get housemaid. Ṣé mo gbogbo time tẹ́mi bá ti sí nílé, ẹ lè máa rẹ́ni bá sọ̀rọ̀. Ṣé mo á lè bá yín gbé gbá, bá yín máa wò. So that I lè feel vacuum yẹn tẹ́mi ò bá ti sí around.
Dora, Dora, you know I won't do that. House help. I won't do that. Báwo ni ṣe máa pé gbé ọmọ ọlọ́mọ sínú ilé tí máa máa ránṣẹ́, máa rán káàkiri? Ṣé òun náà ní nǹkan láti ṣe, kò ní láìfẹ́ láti pursue me? I won't do that.
Okay. So kí ni solution sí loneliness yẹn gan báyìí? Because I mean, I'm out of options. Mi ò mọ̀.
Okay, o ṣe. Mo wò ó pé ó ti tó time tó yẹ kí n remarry. Bẹ́ẹ̀ni, ó ti tó time tó yẹ kí n remarry, kí n rẹ́ni ṣèkejì ara mi while you are not around. Má wùkọ́, má wùkọ́, Dora. Má
Daddy, no, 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 má worry. I understand you. Idea yín dẹ̀ rèé, mo ti buy ẹ̀ with my whole heart. Okay, bóyá ẹ lọ rò pé bóyá tẹ bá fẹ́yàwó wọnú ilé pé màá bẹ̀rẹ̀ sí ní máa jowú. No, far from it. Your what will I even call it? Your happiness is my happiness. Do you understand? Kó tó bá máa mú yín, kó tó bá máa jẹ́ kí ẹ wà okay, I have to accept it. Daddy, mommy has been dead for long. Life must go on. You have your life to live.
I really appreciate you.
Okay.
Mo rí pé o understand ibi tí mo ti ń bọ̀ àti ibi tí mo ń lọ.
Okay, ẹ má worry. Ah, báwo la ṣe fẹ́ bá yín wáyàwó báyìí? Okay, don't worry. I'll just post it to the platform. Màá kàn sọ fún àwọn ọ̀rẹ́ mi pé okay, my daddy needs a wife. I have to scrutinize them well because ṣé wọ́n pé àwọn ẹlẹ́sẹ̀ toothpick yìí.
Ah, no, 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 don't do that. Ṣé bẹ́ẹ̀ náà ni mo wá darúgbó sí ni?
Ah ah.
Kò yé mi tó jẹ́ pé o máa fi picture mi sórí social media pé mò ń wáyàwó. Ah, wò mí now. Wò mí, o mọ orúkọ tán ọ̀rẹ́ mi pè mí.
Ẹ jọ̀ọ́, kí ni o?
Bouncing baby boy.
Ah.
Yes.
Ẹ wà, a máa ṣe nǹkan báyìí o. So.
Tèmi fúnra mi bá wọ downtown, màá rọ́mọ mú wálé, ọmọ gidi pàápàá. Wọ́n fi mí lẹ̀, ṣe bórí Flatbush la wà.
Really?
Ẹ race náà ni.
So ìyẹn ni pé ẹ̀yin ti lọ wáyàn kan síbì kan tẹ́ wá ń díbọ́, tẹ́ ń ṣe, tẹ́ ń jẹ́ kí n máa feel bẹ́ẹ̀ pé mo ti ṣe nǹkan tí ò dáa, àbí?
No, ìwọ ṣáà fi gbogbo yẹn lẹ̀.
Ẹ máa wá mu drink yìí sí. Because ó nìyẹn lẹ́ẹ̀kan báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní kẹ́mi mi sókè as if I've done something wrong. Ẹ ṣáà gbà.
Be romantic. Ó bí àwọn kankan jọ mọ́ mi ẹ̀ náà. Bébí bí ọmọ
Okay, mi náà máa ṣe bí ìyàwó. Yay!
Ọ̀rẹ́, àpọ́nlé ò sí fún obìnrin tí ò sí nílé ọkọ. Nǹkan tí ò da ò da kò lórúkọ méjì. Ṣé màá dá jókòó mi ní fọkọ ni? Ẹ tọkọ bá kọ ni ọkọ la ṣáà máa fẹ́. Àbí à sọ pé torí pé èèyàn l'accident ní mọ́tò, mọ́tò ò ní gbéyàn lọ sí hospital mọ́. So it is the best decision for me to take. Yes. And funny enough, ọkùnrin yìí máa ń tọ́jú mi. Ọ̀rẹ́, ó ní láti rí like he is taking good mi ṣeré o. He is taking good care of me. Má pa mí lẹ́rìn, mi ìṣeré sẹ́ Ọlọ́run. Yes. Ó yẹ kí inú ẹ̀ máa dùn fún mi ni. Kẹ̀lẹ́ máa fàdúrà bá mi ràn lọ́wọ́. Ọmọ ló ṣẹlẹ̀, mo fẹ́ lọ dáná fọ́kọ mi. Èmi àti á sọ̀rọ̀ later or catch chat. All right. Yeah, take care.
Ah, babes, ọ̀rọ̀ school yóò ti sún mi.
Really? That's just human beings for you. Ìgbà tó ti ní admission báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní bẹ Ọlọ́run ni. Ẹ ṣe kinní kan kinní kan, ẹ ṣe oríṣiríṣi, ẹ ṣe gbá. Now o ti wá wọ school yẹn sìn, now you're tired.
Oh, you understand?
Ó Gbénga. Hi guys, Gbenga and Olotu, Kayode. How you guys doing?
Dorothy, ó ga fún ẹ, alọ́ má dágbére ni ẹ o.
Ẹ má bínú, it's not like that. You know how it is. Mo kàn feel pé kí n lọ spend the SUG week with my parents. Kí n kàn fara nù wọ́n dé. And now that I'm back.
So what's up?
I'm good. Anyways, I haven't seen Ayo around. Ẹ jọ̀ọ́, ṣó wà ní school?
Ayọ̀, ó wà nílé.
Okay. Ó wà nílé.
Má dá lóhùn. Nǹkan tó fẹ́ sọ ní pé kò sí nílé because he went out actually, so he'll soon be back. Probably soon.
Kí ló ń ṣe ẹ́? Mò ń sọ fún yàn pé boyfriend ẹ wà nílé, o dúró ń bí. Ṣé òun ò rojú ẹ̀ pé o ti need boyfriend ẹ ni? Boyfriend ẹ wà nílé o, tó bá délé wà bá.
Okay.
Jọ má dá lóhùn, ṣó ti yẹ. Nǹkan tó try àti sọ ni, nǹkan tó fẹ́ ṣe ni wípé ó fẹ́ jẹ́ kó lọ dúró dé ilé.
Oh.
Which is not proper.
All right.
O ṣeré sẹ́, ó dé sọ kó lọ jókòó báwo?
Okay.
Ṣé o ò gbọ́ nǹkan tí mò ń sọ ni? Alọ́kọ̀ èèyàn wà, kí ló ń ṣe ẹ́ ná? Ṣé o ò mọ nǹkan tó ń ṣe ni? Kí ni nǹkan tó fẹ́ gẹ̀ lórí pé òun purọ́ fún pé boyfriend ò sí nílé?
Excuse me, excuse me, guys. Kí ló ń ṣẹlẹ̀ gangan? I don't understand. Is this something you guys are keeping from me?
Nǹkan tó ń ṣẹlẹ̀, má délé lóhùn o. Má alábòsí ni o. Tó bá délé, tó bá ti bọ́kọ ẹ̀, tí bá tún bá ẹ sọ̀rọ̀ lọ́la, má believe mi mọ́. Ọkọ ẹ wà nílé, tó bá délé wà ráyọ̀ nílé.
I Èmi lọ bá náà.
Babe, ṣé o fẹ́ lọ bá mi?
I'm just trying to.
Ọkọ ẹ wà nílé jàre.
Babe, wo jẹ́ kí n sọ lọ́kọ̀ fún ẹ, wo a máa ríra ní class, ṣó ti yẹ. Máa lọ. Kò sílé, a máa ríra, wọ já lọ tiẹ̀. Kò sílé, ṣó ti gbọ́.
Wá. Kí ló tó ní bọ̀bọ̀ yẹn sí?
Kò ṣe pé mo fẹ́ lọ bá náà. Mo kàn, I have lectures, of course, definitely. I'm just, I don't know, like.
Ti bọ̀bọ̀ yẹn jẹ́. Ayé bọ̀bọ̀ yẹn ti bàjẹ́, ẹni tí ò lówó tó yẹ pé àlà ń gbé. Tó bá tún wọnú school, ọmọ tá a bá fẹ́ toast, òun náà ló tún máa toast ọmọ ẹ̀, òun ló máa gbà mọ́ wa lọ́wọ́. Ó wà nínú ilé mẹ́rin, ó ń ṣe orí burúkú. Àwa lọ ń kàwé, kí n sọ fún ìyàwó ẹ̀ pé kò sí ilé. Ó ń pẹ́ kí relationship wọn tó bàjẹ́, ọmọ tó yẹ pé ọmọ ilé ìgbọ́n ojú mi ti wà lára ẹ̀ ti pẹ́ bí kí tí wọ́n bàjẹ́ ká gbà. Jẹ́ ká má. Adùn bá rìn ni.
Mo ní ká máa ro tọ́lá ká tó ṣe kóhun.
Ó dẹ̀rìn ilé tó kàn ń kẹsẹ̀ bíi kínní. Àyàn lórí ẹni heels ni. Agídí kan wọ́n ṣàkànmọ́ ẹlẹ́sẹ̀. Gbogbo yín kàn piss me off. Just bo. I just want to. Mo kàn fẹ́ for clarity's sake, not like I have anything hidden though. All right then, mi ò ní pẹ́, ṣo ti gbọ́.
Stop it.
Are you for real?
Uh-huh. Let's do it. Fisáyọ̀!
Káwọ́ kó lára mi.
Everything Dora. Ti di yam pepper.
Babe, what's happening?
Ṣé o wọ who is your babe? O ti fi sọ fún mi.
Just dress up and get out of this place. Get out!
Scatter, scatter. Iṣu
That guy is nothing but a fool. Jẹ́ ká ló máa bí mi any question.
Dorothy! Baby, baby.
Excuse, don't you dare touch me. Don't you dare touch me. What do you want to explain? What do you want to explain? Do you know what you did? I don't even know what to say. To think that I love you.
I love you as well.
Are you shut up? Are you shut up? What kind of love is that?
Dora, please calm down. Iṣẹ́ èṣù ni. Nítorí wọ́n nítorí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí now. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. You saw my boxer on her.
Ah! I feel like killing somebody right now. Èṣù! Èṣù ló bẹ bẹ́ sọ̀rọ̀ àbí? Èṣù ló bẹ pé! Èṣù ló bẹ.
Let me explain.
Shut up, let me talk, you don't understand. Èṣù ló bẹ bẹ́ sọ̀rọ̀. Èṣù invited you to your house, right? And after which, you were going to be the same Èṣù náà ló bẹ wọ boxer ìdí ẹ̀ sí lára Can you please shut up?
She's just a female friend. Jumi, the girl was eating. Epo dẹ̀ dà sí aṣọ fún.
Ẹ wò, inú ló ṣì ń bí lọ́wọ́, ẹ ṣáà calm down.
Ó ń jẹun ní epo dà sí aṣọ ẹ̀. Mo dẹ̀ ní kó fọ̀. Then I give her my Just react.
Are you listening to yourself? Shut up! Shut up! Just let me talk. Ayọ̀, ẹ ti mi ti kún gbọ́rọ̀. And to think that you don't even have anything.
Dora, I can't betray you.
Ayo, you don't have anything. Mo dẹ̀ fẹ́ forí rọ, mo fẹ́ fi everything rọ. I hate you with passion. You know what? You know what? I am done and I'm serious about it. You fool! Onírànú òṣì.
Dora.
Yẹ ká lọ́jọ́. Iṣẹ́ èṣù ni.
Dora.
Iṣẹ́ èṣù ni. Kò sí problem. Èṣù here, èṣù here. Ṣọ́ wá èṣù ni. Ṣọ́ wá èṣù ni.
Babe, it's not what you think.
You numbskull! Leave me alone.
Yam pepper.
Iṣẹ́ èṣù ni.
Scatter, scatter. Iṣu àtayán yam pepper. Scatter, scatter. Ráyé ẹ lóde o. Yam pepper.
Another girl.
Scatter, scatter.
Ah, ah. Hey, how are you?
Ẹ kúlé.
That's my baby.
Yeah.
Ṣé surprise visit la máa pè lé àbí báwo? O sọ fún mi pé o máa wálé láti school náà.
Ẹ ṣé daddy, ṣó yẹ kí n kọ application mi tó wá wojú yín tẹ́lẹ̀ ni? Kò really sí much in school, mo dẹ̀ ní okay kí dẹ̀ afárá nu kí afárá nu yín.
Ẹ̀mi ò sọ pé kó má fara nù mí. Bọ̀ wàá pè, "Daddy, mò ń bọ̀ nílé lọ́la o, mò ń bọ̀ nílé la," wàá tẹ̀ pè. Ó kàn yọ wúrẹ́ just like that.
Mo ti dé náà ni àbí ṣé ẹ miss mi ni?
Mo miss ẹ bàjẹ́.
So let's just forget it.
Ọmọ ńlá ni.
Ẹ̀yin ṣá.
Anyway, I have a surprise for you.
Really?
Yeah. Stepmom ẹ ti máa ń sọ, she's around.
Ah, no wonder.
No wonder. No wonder what?
Anyways, I wonder.
Eh, ó wà kitchen. So, o tẹ̀ mọ́ rìn, ó rìn sásìkò, so ẹ mí tara yín lẹ́nu.
No wonder tẹ́ ṣàfihàn béèrè pé kí ni mo wá ṣe.
Ẹ ọ̀bọ̀ tó yẹ kí n béèrè náà.
See who we have here.
Ah ah.
Good afternoon. How are you?
That is your daughter.
It's so, yeah. It's so good to see you. This is meant to be mine, but you can have it.
Ah, thank you.
It's really so good to see you. I've heard lots of wonderful things about you.
Eh?
Yeah.
What?
Daddy.
Huh?
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n sọ fún yín pé mo burú? Because I know you can go to the extreme.
I said wonderful things. Though wọ́n sọ àwọn ìbọn kò pọ̀ tó the good ones.
Mo ní o máa ń jáyàn lẹ́ẹ̀kan náà. O máa ń já mi lẹ́ẹ̀kan náà tí bá ti wà nílé.
Okay, anyways, Ma, I'm really so sorry, but you know, I was a bit surprised when tí daddy mi bẹ̀rẹ̀ sí máa bi mí pé kí ni mo wá ṣe nílé without calling him or telling him. So mo ti wá realize pé there's someone somewhere tó ń fọwọ́ ra wọ́n lẹ́nu. And thank you so very much. Ẹ kú tọ́jú wọn.
Ẹ̀yin kọ́kọ́. Ah ah. Hey, wọ́n ọmọdé.
Ẹ jọ̀ọ́, I have to do something inside. I'm really so exhausted right now.
Okay.
Ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́.
Hello, freshen up. That freshen up. Then I'll make you a very beautiful dish.
That's my baby.
You already told me your favorite.
All right, no problem.
Oh.
Mi ò sọ fún yín pé pẹ̀lú ẹ̀ kò sí problem.
She's so sweet.
I can see both of you will get along very well.
Of course. Ah, but ó fine.
Huh?
Mọ́mí ẹ̀ lójọ́.
Ah, ìtumọ̀ ṣé mi ò fine?
Èmi ì sọ bẹ́ẹ̀, mo kàn sọ pé mọ́mí ẹ̀ lójọ́ náà ni.
Èmi mójú lọ sọ́jà.
Oh.
Níjọ́ tí mo mú mọ́mí ẹ̀ báyìí downtown, ìrókùn bẹ̀ bí. Mo kàn sáìtẹ̀ látọ̀kọ́ yín pé ah!
Ọmọ rẹ̀.
Ọ̀gẹ́gẹ̀lẹ̀ wo ló ń lọ yẹn?
Èmi ọ̀gẹ́ fìlà mo yá tẹsẹ̀ mọ́ yìí tí ó pẹ́.
Ẹ jẹ́ kí sọmọ mi.
That's good, that's good. Ó dẹ̀ máa enjoy ẹ̀, very sweet girl.
Àbí.
Ẹ máa enjoy ẹ̀.
Yeah, how may I help you? Kí ni problem ẹ? Mo ti ní kó yẹ pé line mi mọ́, what is your problem? Ṣé wọ́n jọ so wá pọ̀ ni? You can continue your life for crying out loud. Ó ṣàlàyé ohun tí mo ká ẹ mọ́. And then take it up from there. Kí ló dé gan-an? Leave me alone. I am done. Like I'm done. Mi ò bẹ́ ṣeré o. Mi ò bẹ́ ṣeré o. Nonsense. And let me warn you, don't you ever call this line again. Ọ̀dẹ̀ òṣì.
Who is working you up? Your boyfriend. Okay. Why are you so worked up?
Because I caught him cheating on me and I just me too, if anything ṣe pẹ̀lú ẹ̀ mọ́, it's getting too much.
Cut. Was there a court? There was a court.
I don't understand.
There was a court. Okay, don't mind me. I'm just trying to make you laugh. But then, do you love him?
Yes, ma, I really do love him and he loves me too. Ó kàn yẹ pé mi ìmọ̀ nǹkan tó máa ń ṣe, mi ìmọ̀ nǹkan tó máa ń ṣàyọ̀. Kò lámojú kúrò, ló bá rí lè àtàmọ̀, tó bá rí lè àtàmọ̀. I'm just getting tired of the whole thing.
I understand. Ṣùgbọ́n obìnrin ni mí. Mo dẹ̀ máa wá obìnrin, we are so weak in love. You know, when it comes to the matters of the heart, a máa so yé mi. Okay, I think I have to step in now.
I don't understand. If I step in, sorry, mi àti. Thank you so very much, ma. Thank you, ma. Thank you. Thank you. Thank you. Ah, and why? Why am I pọ̀ ni? Ah, why can't you just be reasonable for once? Thank you. So I didn't mean to overreact. I'm blushing right now.
And I'm sure you know your father must not know about it.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má sọ fún wọn. Ẹ wò, dájú gbọ́dọ̀ mọ̀ pé mo tẹ̀ ní anything láti ṣe pẹ̀lú ọkùnrin wọn gbọ́dọ̀ mọ̀, please, ma.
Good girl. Ah, ebi ń pa èmi o. I don't know if you're interested, but I want to go into the kitchen and find something to eat.
Ẹ màá wá join.
Okay. Ẹ̀fọ́ yẹn ṣì wà ní freezer.
Ẹ wá, má worry, màá check, màá bá yín.
Okay.
Bá fi sáyọ̀ mi o, fi sáyọ̀ mi o. Bíṣẹ́ bá dé level kan, ó lè mú yàn ṣe o. Nílé ayé, ńlá kó má jẹ́ ń gbóúnjẹ alẹ́ mi fọlọ́gbò jẹ́ o.
Fisáyọ̀. Fisáyọ̀. Ẹ káàbọ̀ sábà o. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń rò? Ah, position tí mo fi ẹ́ sí rèé nígbà tí mo máa jáde. Mo tún dé padà náà. The same position ni mo ṣe bẹ́ẹ̀. Kí ló ń rò? Ó dẹ̀ dúrí kodò láì ṣe télọ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Dad, I'm just meditating.
Meditating over what? Kí ló ń ṣẹlẹ̀?
Dad, I'm just thinking about the future. Ẹ ti try lórí mi láti kékeré. Mo tún rò pé stage tí mo dé yẹ kí n náà lè máa tọ́jú yín. So I'm just thinking about everything, life after school, sir.
Kí ló dé? Mo sọ fún ẹ pé apá mi ò lè ṣiṣẹ́ mọ́. Mo sọ fún ẹ pé ó ti sú mi níbi tí mo gbé dé. Àbí? Àbí o ti kàwé ọ̀hún tán? Iṣẹ́ la wá bẹ̀rẹ̀ sí wá láàrí ló fàrọ̀ lò. Ṣọ́ ara ẹ̀ wọ́mọ yìí. Àbí nǹkan kan wà tí o ò fẹ́ kí n mọ̀ tó ń ṣẹlẹ̀? Ẹ́ Ẹ jẹ́ kí wàá ní problem ẹ?
Nothing, sir.
Ah, wait, Ọlọ́run ló ń bẹ̀dà gbé bùkátà náà. Ìgbà tí wọ́n máa wọ school, mi ò expect pé mo lè gbé bùkátà dé ìdajì ibi tó dé yìí. Ọlọ́run dẹ̀ ṣe é. Tẹ̀ jẹ́jẹ́ o, tẹ̀ jẹ́jẹ́ o, má sáré kọjá ẹsẹ̀ ẹ o, má sáré kọjá ẹsẹ̀ ẹ o. Fi ọ̀rọ̀ ronú yìí dìgbà tí ìwọ náà bá níyàwó tó ní nǹkan tó fẹ́ máa ṣe o. Ah, Ó ṣe máa ronú ọwọ́ afẹ́jẹun lé, mo pè é pé kò bọ́ wá. Àbí owó rẹ́ǹtì wá díù, mo ní bí ẹ fi sáyọ̀ èló ló lè rí. Ṣé mo sọ bẹ́ẹ̀?
Ẹ lè understand as ọmọkùnrin.
Ẹ fọ ọmọkùnrin lẹ̀, má kó bá mi o, má kó bá mi o. Tó bá mọ̀ pé kankan ló fẹ́ mú ẹ get down, lọ bá àwọn ọ̀rẹ́ ẹ kó ṣeré, kó ṣe gbogbo ẹ̀. Kí ni problem ẹ? Láago mélòó ló ń ronú?
Báwo ni out?
Ó dáa.
Baby, honestly speaking, I'm so sorry for what happened the last time. Mo fi títóbi Ọlọ́run bá bẹ̀. Mo dẹ̀ promise ẹ pé irú ò ní ever ṣẹlẹ̀ mọ́. Please. Gbogbo actions mi pátá ni mo regret and I have nowhere to hide. Mo mọ̀ pé mo hurt ẹ, but
Can you just put your filthy hands off me? Well, anyways, that's not why I'm here. I came for something very important.
Èmi gan rí pé ojú ẹ̀ ó kọ́rọ́ lọ́wọ́ bákan bákan. Hope all is well.
Well, fún mami ìfẹ́ sọ gan kò tẹ̀ yé mi. The thing is, mi ò rí period mi.
Ọ̀rẹ́ period ẹ̀. Lọ́wọ́ àbí tó bá fi pamọ́ sí, àbí?
Ayọ̀. Ayọ̀.
Yeah?
I'm not here to play. Mi ò wá ṣeré o. I'm serious. As a matter of fact, àwọn symptoms tí mo ń rí, mi ò understand because ó ti ń rẹ̀ mí wá láti inú. And òyì máa ń kọ́ mi ń gbà mí, mo dẹ̀ máa ń bì.
Ah.
So,
Babe, do you know what? Nípa pé ò rí period ẹ̀ yẹn, ó máa ń ṣẹlẹ̀ bí at times ṣe pé ó máa skip days, ṣe pé date yẹn kò ní regular mọ́. Maybe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ayọ̀, cut that.
Ó lè fún time there.
Mo ti lóyún. Mo ti lóyún.
Oyún?
Yes.
See, Dora, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́. Mo mọ̀. And I've been pleading, mo ti ń bẹ̀ ẹ́. Ká ní pé nítorí pé mo hurt ẹ́ ló jẹ́ kó wá react báyìí láti jẹ́ kí n feel bad. Honestly, you still have to find a place you have to forgive me. I'm so sorry. Let's just be fine.
Ayọ̀, kò funny o. This is not funny at all. Mo ní mo ti lóyún. I'm not joking. Mi ṣeré sẹ́.
Ó ṣe máa lóyún. See, babe, o ò lè lóyún, for crying out loud. Ó ṣe máa lóyún. Ó ṣe máa lóyún.
Aláyé dúró jà, kí ló ń ṣe ẹ́ ná? Ìgbà tó ń ṣe òrùn tí ló dé sọ pé mo ṣe máa lóyún.
Ẹ ṣe mo kékeré ni wọ́n ni ṣe, can't you take care of yourself?
Ẹ gbà mí, ṣọ́ bá mi dì ẹ ni? Ah, kí ló ń ṣe ẹ́ náà náà? Ayọ̀.
See, tèmi yé mi, Dora. Ó mọ situation tí mo wà náà. Mo squat lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Àtijọ́ àti mú mi, ìwà àtàwọn ọ̀rẹ́ mi lè help me after Ọlọ́run. And káti gbà pé lóyún, tó bá bímọ, ibo ló fẹ́ gbé? Mi ò kò síṣẹ́, kò sí anything. I'm just a final year student.
Okay, fine. Kí ló fẹ́ kí n ṣe sí tó ó kàn ń da ogun ẹ̀ lẹ́nu, ó kàn ń da ogun ẹ̀ sí mi lórí lé mi lórí ni. Kí ló fẹ́ kí n ṣe gbogbo báyìí? What is it now?
Baby, please calm down. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Èmi ní kọ́kọ́ mo ṣe àjọṣe ni.
Okay.
Ibi tọ́rọ̀ dé dúró yìí, pé mo support, I'm always against abortion.
Good.
Pé mo support pé kéèyàn máa abort, pé nǹkan gidi ni.
Good down.
But the only option tá a ní sí ni pé if you can get rid of the pregnancy, that'll be fine.
Come again.
No, mi ò sọ pé kó lọ abort.
Sọ̀rọ̀ sókè wèrè, kí ló sọ ń sìn?
Ẹ mi mọ̀ ibi tí mo wà wá wèrè ni mí, mo gbà. The only option tí mo kàn mọ̀ pa ní, tó bá lè abort, that will be fine, babe.
Ayọ̀.
Fún àǹfààní mi àti ẹni.
Ayọ̀. Ayọ̀.
Màá.
Ayọ̀.
Màá mo dá yín lóhùn.
Mo sì mọ̀ pé ò nífẹ̀ẹ́ mi rárá.
Try to understand, you know I love you.
Wọ́n sọ pé kí wọ́n sọ pé kí try to understand it now. Kí ló ṣe yín? Okay, now fine. Mo ti mọ gbogbo plans ẹ̀. So that wàlẹ̀ eliminate mi àbí wàlẹ̀ pa mí. So that you can go ahead with your frivolities, right? Do you know how I feel at all?
Kí ni kí ẹ dà?
Okay, mi lọ ṣẹ́yún.
Kí ni kò ẹ fẹ́ dà fún mi, Dora? Ìfẹ́ tí mo ní sí ẹ kò ṣe ìfẹ́ tán. Mo ti ṣàṣìṣe, fine. Mo ah God.
I don't even know how to face my daddy.
Mo ti disappoint wọn because wọ́n tiẹ̀ gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ gbọ́ pé mo tiẹ̀ mọ́kùnrin, because he has been warning me pé kí n sábà for a very long time. How do I even do it? Ọwọ́ tí wọ́n ní kí lọ ṣe ọmọ ẹ̀ pa mí ni.
Fine. I love the fact that o fẹ́ keep up sí ẹ mọ́ being a student. Same thing goes to me. Mo mọ ilé tí mo ti jáde dọ́ra, mo mọ bí mo ṣe fi lé sí i, mo mọ bí mo ṣe ń cope. Ẹ torí mo 100 level days, yes card, yes card, mo fi ń survive. Kó tó di pé Ọlọ́run tarí ẹ̀ sí mi, aláàánú mi ló jẹ́.
Okay, fine, okay, fine, fine. This is a bit hard for me too, but nǹkan tí mo kàn máa ṣe ni pé mo kàn máa ṣáà ti bá stepmom mi sọ̀rọ̀. I will just mi mọ báyìí máa bá mi bá daddy mi sọ̀rọ̀, but this is just, I don't know, I don't know. Orí mi gan gbóná báyìí, kò tí ẹ yé mi, bọ́ kí n ṣẹ́yún ṣá, mi lè ṣẹ́yún o.
Ẹ calm down. Ká ní pé àti bá step mother sọ̀rọ̀ ni, that would be fine. But tí wàá rò ó, hey, your dad, wọ́n lè má take care likely pẹ̀lú ẹ̀, and tó bá wí mí náà kiri, wọ́n lè lọ sọ mí sẹ́wọ̀n.
Tó bá tún sọ̀rọ̀ débi oyún ṣiṣẹ́, wàhálà ìmọ̀ lè jà ká gbá ojú ẹ̀. Wọ́n bá mi dí ẹ ni, wọ́n ṣí ẹ ni.
Talk to your stepmom.
Ìwọ Fisáyọ̀. Ah! Ọmọ ẹni ìbá máa jẹun ní àbáyọ. So oyún ló kàn tó ń láti fi san mí lẹ́san gbogbo oore tí mo ṣe. Gbogbo struggling mi lórí pé kó o lè kàwé ẹ, kó o lè kàwé ẹ yege. Oyún ló fẹ́ fi graduate báyìí. Àbí? Ẹ inú ẹ láti dùn, orí ẹ láti wù. Ṣé o mọ̀ pé náà àfihàn là ń gbé? Ṣé o mọ̀ pé alówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ ni? Ìyẹn ló wù ẹ lórí, kò sí wàhálà. Máa tóyún ẹ lọ. Máa dà lọ.
Bọ̀dá mi, a lè fọmọ burúkú sílẹ̀ kẹ́kùn pàjẹ́. Tá a bá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, a máa fọwọ́ òsì fà padà ni. Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fà mọ́ra. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kò kún ṣọmọdé mọ́, bọ̀dá mi.
Àníkẹ́.
Bọ̀dá mi.
Dúró níbi tó dé yẹn. Ó dàbí ń pọ̀rọ̀ mi ò yé. Mi ò kúkú bínú. Ó ṣeé ṣe kójú wù mí ló le o. Mi ò bínú pínpín. Ẹ mo kàn tún wò ó pé ṣé níbi tí mo bá dé yìí kí n máa tọ́ òun bàbá, kí n tọ́ ìyá ọmọ, kí n tún bẹ̀rẹ̀ sí tọ́mọ lẹ́nu wípé struggling tí mo sì ń struggle yìí pé kó kàwé jágan ní 400 level tó wà yìí, mi ò tí apá mi ò tí ì ká ẹ tún wá ń gbélé olóhùn bẹ̀ mí.
Bọ̀dá mi, kò ní kẹ́ ẹ bóun tọ́ yàwó o, kò dẹ̀ ní kẹ́ ẹ bóun tọ́ ọmọ o.
Ẹ kó máa rán nǹkan.
Ẹ bọ̀dá mi, ẹ wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ kó wá bá mi lé gan. Ó ní láti yọjú sáwọn àna òun gẹ́gẹ́ bí òbí.
Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ nù, no, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ nù ń gbọ́.
First of all, Daddy, I'm so sorry for disappointing you. Honestly speaking, inú mi gan ò dùn. But ká ṣàgbà pé bí Ọlọ́run ṣe kọ́ nìyẹn. Ẹ má bínú sí mi, sir. Àti wípé nǹkan tí mo fi bá àǹtí kan wá bá mi bẹ̀yìn, kò ṣe pé torí pé kí ìyàwó àti oyún inú kan wá máa gbé pẹ̀lú wa ń bí báyìí. Àwọn parents lady lọ sọ pé ẹni tó fún ọmọ àwọn lóyún kó yọjú. Mi ò dẹ̀ lókì mi lẹ́yìn yín, daddy mi, ẹ jọ̀ọ́.
Kí n wá tẹ̀lé ẹ? No, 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 kí n tẹ̀lé ẹ? You must be very stupid. Dúnà, èmi ò rìnrìn àbùkù pínrínpínrín, mi ò rìnrìn àbùkù. Kémi tẹ̀lé ẹ lọ síbi tí wọ́n ti máa sọ̀rọ̀ sí mi tí mi ò ní lẹ́nu ọ̀rọ̀. Kì í ṣe mi. Ìwọ tó tó báyìí tó dá ọ̀ràn ẹ náà ni kò lọ ràn. Wait, ṣé ó wàá ń ṣe pé kò tí ì tó láti níyàwó ni? Ó ti tó o. Wọn ò lè rí nílé àwọn àna ẹ̀ tó bí ìnà kan ní wọn ọ̀rọ̀ ọmọkùnrin. Go ahead. Ó dẹ̀ wá fanayá tí ọmọ tó fún lóyún máa fi bímọ. Ìwọ náà ti bẹ̀rẹ̀ iṣẹ́, wa ti jáde, wa ti máa lọ sí ìjọba, wa ti máa lọ sí orílẹ̀-èdè.
Kí ló béèrè lọ́wọ́ mi tí mi ò fún ẹ? I gave you everything you asked from me just because kọ́ ọkùnrin má ba entice ẹ pẹ̀lú material things. So nǹkan tó fẹ́ fi san fún mi ni dọ́là ọmọ tèmi á wá drop out from university, àbí ò ní ò fẹ́ kàwé mọ́?
Lè drop out.
Hey, let me talk.
No, Dad. I won't drop out. Mo mọ̀ pé mo ti disappoint you already and I promise to make it up to you.
O lè drop out.
Ẹ má bínú. She was just carried away.
Carried away for what? Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Ṣé owó ló fi entice ẹ̀ ń ta tó fi di pé wọ́n súnmọ́kùnrin? At your age, ṣó yẹ kó tí mọkùnrin àtọ̀? Ṣó yẹ kí irú ẹ ti máa súnmọ́kùnrin? Mo béèrè ni.
Mo ṣì lè máa Kàwé kí n dẹ̀ máa gbóyún lọ sí school.
Shut that your fleeting mouth.
Ṣẹ́rí.
A máa kàwé pẹ̀lú oyún. Ṣé nǹkan tí mo rán ẹ lọ ṣe school nìyẹn?
Àwọn èèyàn tí ń foyín ṣe NYSC sí. Kò gbà tí òjò ọmọ secondary school kò dín kankan lọ́wọ́. Nígbà tí mi ọmọ mi.
It's all right, it's all right. Okay. Ṣé ẹni tó fún lóyún ti gbàgbé pé òun lòun lóyún?
Ó ti gbà. Ọmọ mo ti bá ọmọkùnrin yẹn sọ̀rọ̀, ohun ẹ̀ tutù.
Ṣé wọ́n ni mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀? Ó mọ̀. Àbí ó tẹ̀ tí ń sìn lọ síbẹ̀? A lè sọ bóyá ló ń dẹ́sẹ̀ mú fún wọn. What? Look, look at me. Ṣé o mẹ́ni tó fún ẹ lóyún?
Ayọ̀ lórúkọ ẹ̀, is a final year student of personnel management.
Final year student. But kí ló rò, kí ló bọ́ sí ẹ lọ́pọlọ tó fi wòó pé ìwọ ọmọ mi, wàá dẹ̀ rí ọkùnrin kan, wàá dẹ̀ gbé body ẹ lẹ̀ just like that, láì jẹ́ pé wọ́n ti tọwọ́ bọ̀wé àbí wọ́n ti ṣe bóyá ẹ ti ṣe wedding àbí nǹkan? Èmi rò bí alẹ́ ìgbéyàwó ni obìnrin máa ń tẹ́ra lẹ̀. Ẹ dọ́rà dọ́rà.
Alẹ́ ìgbéyàwó kẹ?
Ẹ.
Ojú ti la ni mo ń try láti sọ pé ayé ìsìn, ẹ ṣáà má bínú.
Mi ò fẹ́ gbọ́ anything from her because ọ̀rọ̀ tó ń bọ́ lẹ́nu ẹ̀ kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kó máa bọ́ lẹ́nu abiyamọ. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, irú ọ̀rọ̀ olóyè kó bọ́ lẹ́nu abiyamọ? Ọlọ́mọ ìkárí kò ṣe dáadáa kọ́ pé wà kọ́ ló ti kú.
Kò lè kú.
Nítorí tó bá ní òun fẹ́ ṣẹ́yún, ó máa kú. Ṣé bóyá ìfẹ́ bímọ yóò dá? Bíbélì kan sọ pé ká máa bí sí.
Má gbé ti báìbù sí, please. Má fi báìbù wò, má gbé báìbù wọlé.
Ìjọ wo làwọn yóò máa wá?
Báwo ló ṣe fẹ́ ṣe?
Ẹ̀hẹ́n, kọ́ wá.
Ṣáwọn òbí ẹ̀ ti mọ̀ sí?
Bẹ́ẹ̀ ni, daddy, wọ́n ti mọ̀.
Wọ́n ti mọ̀.
Bẹ́ẹ̀ni.
Thank you very much.
Leave me.
Ó jàre, pẹ̀lẹ́. All right. Ah, my daughter, sori ẹ jẹ́ ká kọ́kọ́ rí àwọn òbí ẹ̀ náà. Ẹ mo mọ̀ pé ńgbà tá a bá máa fi ṣe gbogbo ceremony tán, jíjẹ búbú sì máa wà. All right.
Ó bẹ̀rẹ̀ tẹ̀mí ajá rẹ̀.
Ọkọ̀jú àníyàn. In fact, èyí á fẹ́ iṣẹ́ 90 years kó tó rí ilé kan.
Mo débẹ̀.
Daddy, ẹ jókòó.
Owólabí.
Mọ́mi.
Fisáyọ̀. Kí lẹ̀ ṣe yìí?
Ah.
Kí lẹ̀ wá ṣe níbí?
Owólabí.
Mr. Adékúnlé.
Mr. Owólabí vulcanizer.
Ẹ Owólabí fọgá.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó tún wá mi kiri?
Ọ̀rọ̀ lórí àdéhùn ni. Mo dé àdírẹ́sì ibi tẹ́ fún mi, wọ́n lè ti travel out pẹ̀lú àwọn ọmọ àtìyàwó. Ọ̀rọ̀ lórí àdéhùn ni.
Kí ló ń ṣẹlẹ̀ gangan bí báyìí bó lẹ́yìn méjì tí mo ra yín?
Ah, ẹ jọ̀ọ́ jàre, ẹ vulcanizer mi ni arákùnrin tó dúró yìí.
Kọ́sọ́mà mi nìyí.
Ṣé mò ń dream ni àbí kò yé mi?
Irọ́ o, reality ni o. Ọ̀hún, reality ni.
What is happening here now? Kí ló ń ṣẹlẹ̀?
Wà mọ tó ń ṣẹlẹ̀.
What's going on here? I don't understand.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ó dà, ẹ mọ́ mi Fisáyọ̀, mo ti ṣe lẹ́dàá àwọn ọmọ yìí.
Mr. Owólabí, tí mo bá ní pọ́lọ́hún bless me, irọ́ ni mò ń pa. Òkú ọ̀rọ̀ pátápátá gbáà ni. Kí ni nǹkan téèyàn ń fowó ṣe tí mi tí ì fowó ṣe? Ilé ni mo nílé lọ rẹ̀rẹ̀, mọ́tò, kò sí country tí mi ò tí ì dé, kò sí nǹkan tó ń fowó ṣe tí mi ò tí ì ṣe. Ṣùgbọ́n Mr. Owólabí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, I cannot father a child. Àtọ̀ mi ò lè dánmọ́. Ó dẹ̀ ń bà mí nínú jẹ́ gidi gan.
Àtọ̀ yín ò lè dánmọ́.
Yes.
Ah! Ìyẹn lágbára. Kọ́lọ̀ má ṣe wá ní body by engine. Ah! Nǹkan burúkú nìyẹn. Báwo, má bínú, báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe rìn? Báwo lẹ ṣe rìn? Nǹkan téèyàn fi ń jọ́ ọmọkùnrin gangan nìyẹn.
Kò yé mi náà.
At least mo ti try different medical report. Nǹkan tó ń jẹ́ kó yé mi náà ni wípé àtọ̀ mi ò lè dánmọ́.
Ah, àánú yín ṣe mí, tèmi ṣe Ọlọ́run o. But síbẹ̀síbẹ̀ náà, yẹn ò ní kẹ́ máa ronú, yẹn ò ní kẹ́ sọ̀rètí nù. Níwọ̀nba àgbà tẹ́ bá sì ní ìgbàgbọ́ pé Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú agbára ẹ̀, ọba tó ń pàbídà tó máa ń sọ bí dire ni. Èmi nígbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ọba ṣèyí òun ni ẹ wò ó sìn, ẹdìyẹ ń sunkún àìléyìn, òwìwí òun ń sunkún pójú pọ̀ jù. Ẹ̀yin sìn ẹ lówó, ẹ wà wá, kò sówó lọ́wọ́ àwa bímọ, àròwó fi tọ́jú wọn. Ọmọ méjì ló wà nílé, wọn kọ̀ wà bí aláìsí ni. Pàtó yẹ pé mi bàbá gan olú ẹ̀kọ́ wà, èèyàn ń struggle ni, kò sówó láti tọ́jú wọn.
Ọmọ méjì?
Ọmọ méjì ni mo bí, ìyẹn tíyàwó mi ò bá tún lóun tún lóyún báyìí ní next month.
Mr. Owolabi, ṣé àfihàn pé ẹ lè ràn mí lọ́wọ́?
Ràn yín lọ́wọ́ lọ́nà òòsà?
Ẹ fi pé lè gbé kan fún mi lára àwọn ọmọ yín?
Ah! Ah, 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 ah.
No, ẹ ní sùúrù.
Ẹ má Ẹ wò, ẹ jẹ́ kí n bọ́lẹ̀, ẹ má ibi tẹ́ mọ́rọ̀ lọ yẹn.
Mr. Owolabi.
Ọmọ tí mo bínú ra mi.
Mi ò Listen to me.
Ah, no, no. Lóòótọ́ ìyà ń jẹ mí o, ah, but àwọn ọmọ yẹn, ah, mi mọ̀, ó lè jẹ́ àwọn ọlọ́mọ dirúdúgba lọ́jọ́ ọ̀la.
Mr. Owolabi, try to understand this. Ṣé rí ilé ayé tá à ń gbé náà, kí ilé ayé kó favour wa ò ní gbogbo wa ń tọrọ fún lọ́dọ̀ Ọlọ́run. Mi ò kọ́ iye kíye tí mo máa fún yín tó máa change life yín, tó yẹ pé iṣẹ́ vulcanizer tẹ̀ ń ṣe yẹ ẹ̀ ní ṣe mọ́. Mi ò kọ́ kí introduce yín sí business tí mo ṣe, tẹ́yìn náà máa ra mọ́tò, tẹ́ máa ta mọ́tò, tẹ́ máa dèèyàn, tẹ́ máa dirú, tẹ́ máa dìgbà. Ẹ ṣe lè fún mi, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ jẹ́ bàbá dáadáa ní nǹkan tí mò ń rò, ṣùgbọ́n bàbá dáadáa owó, bàbá dáadáa owó, ọmọ ọmọ wà kò wúlò, bàbá dáadáa owó. Bóyá kí n gbowó lọ́wọ́ yín, màá gbé kan fún yín náà ọmọ yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Màá gbé kan fún yín, kọ́lọ́run kó dáríjì mí o. Ìyà jíjẹ ló jẹ́ kí n ṣe wọn, Ọlọ́run dáríjì mí o.
Ẹ má rò yẹn, ẹ má rò, ẹ má rò, ṣẹ gbọ́.
Òun mi rárá.
Ẹ má rò.
Bàbá dáadáa ni mo fẹ́ jẹ́, àmọ́ owó, owó, owó.
Mo ní ká máa ro tọ̀la nínú ohunkóhun o. Àní ká máa ro tọ̀la ká tó ṣe ohunkóhun. Ilé ayé kò lọ bí ọ̀pá bọ́ o.
Take it easy. Take it easy. Ṣé o ti gbọ́? It's okay, it's okay.
Ah! Ó ta odindi ọmọ Owólabí, kí ni mi ṣe fún
Mi ò ta, mi ò tọ́ mọ́.
Ẹ bá.
It's okay, it's okay.
Owólabí, ó ta odindi ọmọ. Tó bá ń wá ẹ láì dá, tó bá ń wá ìjà gangan tó gbé ní ìyẹ̀wò gbogbo lé ọkọ̀.
Òun ni man yóò, you are not nice at all. Kí ló wá ṣe ń bí, for God's sake? What's all this now? Tó fẹ́ dalé mi rú ni. Ah, odindi ọmọ.
Ẹ wo mo ṣe wo ilé ti dàrú.
Orí yóò jọ pé ẹ ti jọ ya wèrè, ẹ ní ọpọlọ rárá bó ti kó.
My dear.
Orí yìí ti dàrú, ẹ ti ya wèrè. Ẹ kó bá mi tán.
Take it easy. Mom Fisáyọ̀.
Daddy, just ẹ jọ̀ọ́, ẹ calm down. I don't understand what's going on here. Okay, ta ni ọmọ tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀gàn báyìí?
Ẹ sórí ẹ ó débi tí a gbọ́dọ̀ sọ̀rọ̀ ńsìn. Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ gangan àbí gangan àbí ìwọ ni ìwọ ńgbà yẹn ó ní àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ so mo wá wòó pé kí ọ̀gbẹ́ni fọganáísà yìí kó aṣáàdàbí ọgbọ́n ó ti yẹ ló fà á tí.
You asked for my help and I did help you. Gbogbo tó kọ́, gbogbo tó dálẹ̀, tó o bá sá lọ ni ṣé gbogbo ilé.
Ẹ má bínú tiẹ̀, ètò rẹ̀ ni mo ṣe sọ ẹ ní Dorothy, God gift. So nǹkan tó fà á nìyẹn, ìgbà tí gbogbo kinní yóò dọmọ ẹ òun ló fà á.
Mi ò sọ Dorothy o, orúkọ ọmọ mi kò
pa. Ẹ tiẹ̀ gbádùn orí burúkú sọ̀njà rẹ̀. Ṣó yẹ kẹ́nu ẹ tiẹ̀ tọrọ?
Ṣó yẹ kó máa sọ̀rọ̀?
Ó wá lé, ó wá sọ fẹ́mi pé ọmọ pòórá nu mọ́tò, ọmọ gbójú wíńdò jáde, ó lè wọ gbójú abẹ́ mọ́tò jáde, ó wá sọ̀rọ̀ òpònú ọ̀rọ̀ dẹ̀. Yẹ tó gọ̀ tó fi ògbó ara fún mi, ọlọ́pàá ní bàbá àpárẹ́ sọ ọmọ mi.
Ọlọ́pàá kẹ̀.
Kò sí wàhálà.
Ah, wait o.
Tí ẹ bẹ́ẹ̀ ṣí èrè ni. Ẹ ọ̀dà àwọn ọmọ méjì ti fúnra olóyún ẹ. Ọmọ méjì tí mo fi inú mi ní. Ti fúnra olóyún ẹ yìí bàbá jẹ́ ni.
Oh, it's all right. Tó máa ṣe dẹ́ léṣe nìyẹn. Ẹ look here, báwo ni wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ yẹn?
Tí mo bínú mi.
Daddy.
Nítorí pé ẹ nífẹ̀ẹ́ owó, ẹ wá ta àbúrò mi.
Ìfẹ́ owó.
Ìfẹ́ owó lẹ ní.
Ṣé ẹ gbọ́ ṣá?
Wọ́n á yẹ pé mi mo wá fọ́ àbúrò tèmi ní oyún, daddy, why?
Àtúrí ọjà jà.
Sórí nǹkan tó dá sílẹ̀. Sórí nǹkan tó dá sílẹ̀.
Ìṣẹ́ ló mú mi lómi.
Dọ́rà.
Ṣé wọn ní o bá mú yín, daddy, ní kí ẹ tó dídí ọmọ daddy?
Dọ́rà. Dọ́rà.
Adékúnlé, ẹ fi dọ́rà lẹ̀. Ó sì máa lọ.
Èyí tó ṣe yóò dá o.
I don't know why I'm even still here talking to you guys. I don't know why I'm still here talking to you guys.
Ẹ ọlọ́pàá ò lè bá wa parí ẹ o. Èmi ni bàbá wọn, ìwọ ni ìyá. Dọ́rà! Dọ́rà kọ́ yẹn. Dọ́rà ni o. Dọ́rà! Kúrò, kúrò, kúrò. Ah! Ah! Kẹ́mi! Kẹ́mi! Ah! Dọ́rà! Kẹ́mi! Dọ́rà! Dọ́rà! Oh, why? Kẹ́mi! Mo ṣe ra mi. Mo ṣe ra mi o! Mo ti ṣe ra mi o! Ah! Ah! Ah!
Ìwọ ẹni tí à ń pọ́n lójú, dákun, òkun àtòdì mọ́lẹ̀ o.